Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Agbára rẹ ní títóbi rẹ ni. Tí mo bá tún lè wà níwájú rẹ láti yìn ọ́, láti gbórúkọ rẹ, láti gba ire ọ̀tun àti àsọtẹ́lẹ̀ ọ̀tun látọ̀dọ̀ rẹ sínú ayé mi. Bàbá, gba ọpẹ́ àti nítorí pé ayé mi ó tún fọ̀ nínú ògo àti wá lọ. Ògo tẹ́nìkẹ́ lórí nínú mi fún èmi ó dẹ̀ bẹ̀rẹ̀ sí jílò fún ti gbogbo agbára tó fi jẹ́ lọ. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Èmi yìn ọ́, mo gbórúkọ rẹ ga, mo sọ wípé ṣe mo dá gbogbo ògo padà sọ̀rọ̀ wípé ìwọ nìkan ló tọ́ sí láti mọ èyí tó agbára rẹ, oore ọ̀fẹ́ rẹ ní, àánú rẹ ní, títóbi rẹ ní. Èyí tí ìbá tó lè wà níwájú rẹ, bàbá, láti lè yọ̀ níwájú rẹ, láti lè yìn ọ́, láti lè gbórúkọ rẹ ga, àì láti lè polongo tóbi rẹ, àì láti lè gbọ́ ọ̀rọ̀ rẹ, àti láti lè gba ire àti àṣẹ ọ̀rọ̀ tó látòrí tẹ̀mí mọ̀ rẹ wá. Ó ìjà yé mi tó mọ ológun àti wá lọ, tí mo mọ gbẹ̀rẹ̀ ológun àti wá lọ. Ìjẹ́ pé ògo tẹ̀lékẹ́ lórí lórí rẹ àyè ó bẹ̀ sí jùlọ fún mi. Ọlọ́run, oore ọ̀fẹ́ àtàánú rẹ ní, títóbi rẹ ní, ó pọ̀ sọ wípé ó ṣe gbà ọpẹ́ àti ìyìn. Ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ. Èyí tó pé ju gbogbo àwọn olóòtú kọjá lọ, wọ́n tún súre tuntun, èmi ó tayọ, èmi ó wọ́n nípa ire àti oore ọ̀fẹ́ àtàánú rẹ, èmi ó tayọ ìtàṣíwájú pé wọ́n tún súre tuntun ayé mi, wọ́n tún sọ àṣẹ rẹ sínú ayé mi, ayé mi ó tún agbélẹ̀ nínú ògo lórí àti tóbi àtàgbára rẹ. Bẹ́ẹ̀ ni mi ó tún rí àánú àti oore ọ̀fẹ́ àti olúgbà tó àti wá lọ́sẹ̀. Ìjẹ́ pé ògo tẹ́lẹ̀kẹ́ lórí mi ó ti bẹ̀rẹ̀ sí fún mi, oore tẹ́lẹ̀kẹ́ lórí mi ó ti bẹ̀rẹ̀ sí fún mi, àṣẹ tẹ́lẹ̀kẹ́ lórí nínú ìran mi ó ti bẹ̀rẹ̀ sí fún mi. Ní gbogbo ọ̀nà àbẹ́sí gbà mí fún rere, fún ògo, fún ìgbéga, fún àṣeyọrí. Èmi ọmọ tayé, èmi ọmọ lékè sáré gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. Ògo, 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 ògo ní forúkọ rẹ. Ṣíṣá yìí nìyí ọmọ ìjọ tí mo orúkọ rẹ ga. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Jónà orí 3 ẹsẹ̀ 8 dé 10 rẹ̀. A wá tún lọ wo orí Jónà kan náà, orí 4 ẹsẹ̀ 2 péré. Bọ́bẹ̀rẹ̀ ní orí 3 ẹsẹ̀ 8 dé 10. Ṣùgbọ́n jẹ́ kí ènìyàn àti ẹranko fi aṣọ ọ̀fọ̀ bora, kí wọ́n sì kígbe kíkan sí Ọlọ́run, sì jẹ́ kí wọ́n yí padà olúkúlùkù kúrò ní ọ̀nà ibi rẹ̀ àti kúrò ní ìwà agbára tí ó wà lọ́wọ́ rẹ̀. Ta ni ó lè mọ̀ bí Ọlọ́run yóò yí padà kí ó sì ronú pìwàdà, kí ó sì yí padà kúrò nínú ìbínú gbígbóná rẹ̀, kí àwa má bàa ṣègbé? Ọlọ́run sì rí ìṣe wọn pé wọ́n yí padà kúrò ní ọ̀nà ibi wọn. Ọlọ́run sì ronú pìwàdà ibi tí òun ti wí pé òun ó ṣe sí wọn, òun kò sì ṣe mọ́. Orí 4 ẹsẹ̀ 2. Ó sì gbàdúrà sí Olúwa, ó sì wí pé, èmi ń bẹ̀ ọ́, Olúwa, ọ̀rọ̀ mi kọ́ yìí nígbà tí mo wà ní ilẹ̀ mi. Nítorí náà ni mo ṣe sá lọ sí Tarṣiṣi ní ìṣáájú, nítorí èmi mọ̀ pé Ọlọ́run olóore ọ̀fẹ́ ni ìwọ àti aláàánú, ọlọ́ra àti bínú, ó sì ń ṣeun púpọ̀ sí ìrònúpìwàdà ibi náà. Ó sì ṣe púpọ̀ sí ìrònúpìwàdà ibi náà. Orí ọ̀rọ̀ wa fún ìrìnàjò ọ̀sẹ̀ yìí tí à ń gbé yẹ̀wò: agbára mi, ìlàkàkà mi, ọgbọ́n mi kò ká Ọlọ́run, àánú rẹ ló lè bá mi ṣe. Ọlọ́run ṣàánú fún mi. Agbára mi, ìlàkàkà mi, ọgbọ́n mi ò ká Ọlọ́run, àánú rẹ ló lè bá mi ṣe. Ọlọ́run ṣàánú fún mi. Táyé pé agbára tí o ní lọ gbẹ́kẹ̀lé, owó, ọlá, ọrọ̀, ìmọ̀yàn tó mọ̀yàn lọ gbẹ́kẹ̀lé ni. Gbọ́ mi, mo tó ń rán létí lẹ́ẹ̀kan sí wípé kí ni o ti fèlì. Amen.
Amen.
O ti mófo, o ti rí ìjákulẹ̀. Má wòlé dára láàmú. Ọ pé ọ kó ti ṣe kí ni, kó ti lọ gbẹ́lẹ̀, kó o sinra ẹsẹ̀ mẹ́tò pé kí ni, o ti kú nígbà tó wà láàyè. Ètò pé kò sí ẹni náà láyé tí agbára rẹ̀ ká, tí ọgbọ́n ìmọ̀ àti tó ní ká, tí ọrọ̀ ọlá tó ní ó ká, tó jẹ́ pé àìní kankan rẹ̀ ó ṣe kí ni, ó tún ká pẹ̀lú. Èyí ni tí Ọlọ́run sọ wípé kí ni, ń fi ohun tí ò tó nǹkan dààmú àwọn tí wọ́n pèrè àwọn alágbára, àbí aláìlágbára ènìyàn dààmú àwọn tí wọ́n pèrè àwọn alágbára jùlọ. Ó rí gbọ́ ni tọ́ba bá pàdé rí. Olówó ló sọ pé òun ò lè bá ẹni tí yóò tọ́jà láìní ṣe. Ayé rẹ̀ ti ta nìyẹn. Ìní máa ń kó bọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń pera wọn ní olówó, ọlọ́lá, ọlọ́rọ̀.
Kí ló rò pọ̀ fà tí gbogbo àwọn èèyàn jàkànjàkàn tí wọ́n bẹ lágbàáyé wọ́n fi ní ìṣòro? Nítorí pé kí ni? Wọn ò fẹ́ gbà fún àwọn tí wọn ò tó, tí wọn ò ní tó, wípé àwọn náà jẹ́ ènìyàn pàtàkì. So wọ́n rí àwọn kí tó bá àwọn ti ní ohun gbogbo, àwọn nìkan lè yàn pàtàkì. Ìtò ń kó dààmú àti fòrò bá àwọn gangan àti ayé nìyẹn. Ìtumọ̀ tó túmọ̀ sí pé kí ni? Agbára ẹnìkan ò ká, ọgbọ́n ẹnìkan ò ká, bẹ́ẹ̀ ni ẹni tí ò ní kankan náà, àìní kankan rẹ̀ kò ká láti jàjàbọ̀ nínú ogun. Tó bá rí pé torí pé ò ti ní kankan yẹn, àyẹ̀bẹ̀rẹ̀ ti pé o ti bọ́ lọ́wọ́ ègún, èpè àti májèmú rẹ, ọ̀tàn ra rẹ ni o. Tó bá sọ pé torí pé o ti ní ohun gbogbo tán, o ti bọ́ lọ́wọ́ ègún, èpè àti májèmú rẹ ni, wọ́n náà tún tọ́ra rẹ ni. Wo àánú Ọlọ́run, oore ọ̀fẹ́ rẹ̀ àtagbára ẹnìkan ló lè ṣe kíni, ló lè gbà ọ́. Gbọ́n tó ṣẹlẹ̀ sí ìlú Nínéfè. Nínéfè ó rí àánú gbà nígbà kíkéde àwẹ̀ fún gbogbo àwọn aráàlú wípé kíni, àti ènìyàn àti ẹranko, ẹnìkan kò gbọdọ̀ jẹun. Bóyá ó ṣeé ṣe, gbọ́n tí wọ́n wí, ọba sọ pé bóyá ó ṣeé ṣe kí Ọlọ́run ronú padà nípa ìbínú tó ti ní sí wọn láti ṣe wọn ní láti kọlù àwọn, bóyá yóò yí padà, ìjọ pé àwọn òfin ní ṣègbè mọ́. Ẹgbẹ́ wọ́n tira bọ̀ náà, wọ́n ké pe àánú, wọ́n ń béèrè fún àánú, wọ́n ń béèrè fún oore ọ̀fẹ́ látọ̀dọ̀ Ọlọ́run. Ọlọ́run padà ṣàánú fún wọn. Ìpinnu Ọlọ́run ni wípé òun bọ̀ wá pa wọn run, òun bọ̀ wá kọlù wọn. Tó bá kọlù wọn nísìn, nínú kó pa wọn run àbí kó fìyà jẹ wọn, kọ́ pé wọ́n mọ̀ sí àsàn àsàn títí dójú kú, ìnira tí ò ṣe fowó tí ò ṣe ròyìn tẹ́kùn òní bọ́nu rẹ̀ lálẹ́, ọ̀kan ni ó ṣe nínú méjèèjì. Sódómù àti Gòmórà kò rí àánú gbà. Àánú là ń sọ̀rọ̀ nípa rẹ̀, àánú Ọlọ́run kì í ṣàánú ènìyàn. Gbọ́ ìmọ̀ ìtọ́sẹ̀lẹ̀ bóyá etí kéde bẹ́ẹ̀ ti pè ìta àwọn ará Nínéfè ó tí wọ́n ṣe bóyá ó burú ju Sódómù àti Gòmórà lọ. Táwọn onímọ̀ jìnlẹ̀ tí wọ́n bá rí wọn, tí wọ́n bá wà jùlọ wọn, bóyá wọ́n lè sọ fún mi. Nínú bóyá etí Nínéfè, àwọn ará Nínéfè, bóyá etí wọ́n ṣe bóyá ó burú ju Sódómù àti Gòmórà lọ. Ṣùgbọ́n Sódómù kò rí àánú gbà àti Gòmórà. Wọ́n wà rí Nínéfè, wọ́n ṣe kí ni? Wọ́n rí àánú. Nítorí pé kí ni? Sódómù àti Gòmórà, ìgbà tó lọ́ọ́ ránṣẹ́ báyìí, iṣẹ́ kú lọ́rọ̀ lọ tààrà láti lọ pa gbogbo ìlú yẹn run. Títí dòní lónìí, àwọn tí wọ́n sì lọ sí, àwọn sì fìdí rẹ̀ múlẹ̀ wípé títí di òní lónìí, Sódómù àti Gòmórà, eṣin kò sí kíni, kò sí níbẹ̀. Wàá wo Nínéfè, àwọn ké pe àánú, wọ́n rí àánú number one nípa pé kọ́lọ̀ kọ́ rán Jónà lọ sí ìlú yẹn, bó jẹ́ pé Jónà kọ̀ kò fẹ́ lọ. Ọlọ́run ò gbégbèsè gẹ́gẹ́ bó ṣe gbégbèsè nípa Sódómù àti Gòmórà pé ọ̀rẹ́ ikú tààrà lọ ni. Kò rán ẹnìkankan láti lọ kéde fún wọn wípé òun bínú sí wọn, wọ́n sì búburú. No, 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 no. Ọ̀rẹ́ ikú lọ tààrà ni. Ohun kan tó kàn sí ni wípé ó sọ fún Abrahamu wípé òun fẹ́ pa Sódómù àti Gòmórà run. Ní Abrahamu sọ fún wọn pé tó bá rí èèyàn báyìí kọ́, Ọlọ́run ni òun ó dá sí. Tó bá tún rí èèyàn báyìí kọ́, Ọlọ́run sọ pé òun dá sí. Títí gbogbo èèyàn tọ́lọ́run tí Abrahamu kà yẹn, Ọlọ́run ò rí èèyàn tó tó àwọn èèyàn yẹn. Kí n tọ́lọ́run ṣe? Kókó tó kó níwájú Abraham báyìí, ó lọ pa gbogbo ìlú Sódómù àti Gòmórà pátá láì ránṣẹ́ sí wọn ti wípé òun bínú sí wọn o, òun bínú sí wọn, wọ́n ṣe kan tí ò tẹ́ òun lọ́rùn. Ṣùgbọ́n Nínéfè òun rí àánú gbà. Ó rán Jónà sí wọn láti sọ fún wọn pé ìwà búburú wọn ti gòkè tó ń wá, òun fẹ́ bá wọn wí. Àwọn ará Nínéfè náà, àwọn náà ò túraká, ẹ̀yìn wọn ò túra lẹ̀ lọ́gán, wọ́n gbéra, wọ́n bẹ̀rẹ̀ sí sọ àwọn sínú àwẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí kéde, wọ́n bẹ̀rẹ̀ sí bẹ̀bẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí pariwo débi kó tó wá wo etí ọba. Ọba náà ṣe kí ni? Òun náà bọ́ aṣọ ògo, aṣọ ọlá, aṣọ ìgúnwà rẹ̀, ó bọ́ sí lọ bọ́ sínú aṣọ ọ̀fọ̀. Òun náà tó wá ké tantan létí gbogbo àwọn ará Nínéfè wípé ẹnìkan kò gbọ́dọ̀ jẹ, kò gbọ́dọ̀ mu, àti èèyàn àti ẹranko, kálukọ́ lọ gbọ́ kọ́ lọ kó sínú aṣọ ọ̀fọ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí ké pe Ọlọ́run, bóyá Ọlọ́run yóò yí padà nínú ìbínú rẹ̀ láti ṣàánú fún wọn, láti mọ́ mú káwọn ṣègbé gẹ́gẹ́ bí ìpinnu tó ní. Àánú la sọ̀rọ̀ nípa rẹ̀. Gbọ́, àánú lè yí ọ padà. Àánú Ọlọ́run, àánú Ọlọ́run lè sọ ìgbà rẹ di ọ̀tun. Amen.
Amen.
Àánú Ọlọ́run lè mú ọ kúrò nínú ìdààmú, wàhálà, ìfòòró èyí tó wáyé, tí wọn náà bá lè ké pe Ọlọ́run. Nígbà táwọn ará Nínéfè ké pe Ọlọ́run nínú àwẹ̀, sọmọ bí Jónà ti lọ kéde ìbáwí Ọlọ́run fún wọn pẹ̀lú kanra, ó lọ kéde ní ọ̀nà tí wọn àwọn èèyàn wò fi ní ronú pìwàdà, tí wọ́n sọ pé sọ èwo irú kí ni kàtàkàtà tẹ́lẹ̀ ń sọ yìí gan. Tọ́ba jẹ̀fẹ́ sọ fún yàn gan, tẹ́bí ọ̀tẹ̀ sọ̀rọ̀ nílùú ọmọlúwàbí ni. Ẹ má gbàgbé pé Yorùbá náà sọ pé ọ̀rọ̀ ní yorùbá lápò, ọ̀rọ̀ ní yọ̀dà. Ọ̀nà tó ń gbà kéde ìbáwí iṣẹ́ Ọlọ́run fún wọn yẹn, ọ̀nà ìdá ni, ọ̀rọ̀ yọ̀dà lápò ní títí ẹ̀.
Ṣùgbọ́n àwọn ará Nífẹ̀ wọn ò gọ́ra wọn, wọn ò wo títí ẹ̀. Ìwọ náà, nígbà tó ń gbọ́ ìbáwí, ṣé ìbáwí tí ń jáde lẹ́nu ẹni tí ń bá wí ló ń wò ni, àbí ẹ̀gbọ́n ẹ̀ ti pè àkíyèsí tó ló ń pè sí wípé kọ́mọ́ bá parun ló ń wò? Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn nígbà tí bá ń gbọ́ wàásù àbí ìdánilẹ́kọ̀ọ́ kan tó bá bá wí, yóò mọ̀ sọ pé òun ni wọ́n fi ń wàásù, òun ni wọ́n fi ń ṣe ìdánilẹ́kọ̀ọ́. Àwọn ará Nífẹ̀ wọn orí ti Jónà ro, kókó tí ń jáde nínú ọ̀rọ̀ rẹ̀ làwọn dì mú. Wọ́n yí padà, wọ́n képe Ọlọ́run. Ọlọ́run sì kíni? Ó yí ìbínú rẹ̀ padà, ó sì gbà wọ́n Nínéfè là, ó ṣàánú fún wọn. Wá gbọ́ ohun tó ṣẹlẹ̀ ní orí ẹsẹ̀ 2 orí 4. Jónà wá gbàdúrà báyìí, ó sì gbàdúrà sí Olúwa. Ṣáájú kó tó dé ẹsẹ̀ 1 ní ọ̀sán kó wọn ò kú, ṣùgbọ́n mọ́ pa ẹsẹ̀ 1 nìyẹn o. Ṣùgbọ́n ó sì bà Jónà nínú jẹ́ gidigidi, ó sì bínú púpọ̀, ó sì gbàdúrà sí Olúwa, ó sì wí pé, èmi bẹ̀ ọ́, Olúwa, ọ̀rọ̀ mi kọ́ yìí nígbà tí mo wà ní ilẹ̀ mi, nítorí náà ni mo ṣe sá lọ sí Tásísì ní ìṣáájú, nítorí èmi mọ̀ pé Ọlọ́run olóore ọ̀fẹ́ ni ìwọ ń ṣe àti aláàánú, ọlọ́ra láti bínú, ó sì ṣeun púpọ̀, ó sì ronú pìwàdà ibi náà, ó sì ronú padà ibi náà. So nítorí pé ó ti mọ̀ pé aláàánú Ọlọ́run ló fi kọ̀, òun fẹ́ kí àwọn ará Nínéfè yẹn kí wọ́n parun. Mi kí ló tí Jónà fẹ́ kí wọ́n parun? Ó túmọ̀ sí pé ní táwọn yẹn ṣe nǹkan tó burú gidi gan ni, tó pé kì í ṣe lásán díjọ́ tó sọ kí ni káwọn olú yẹn kọ́ parun. Nǹkan kan bẹ tí wọ́n ṣe tí ọ̀dà pa ìpè ó burú ló jẹ́ kí wọ́n sọ pé ó ṣeéṣe kó yẹ pé àwọn ará Nífẹ̀ yẹn wọ́n ṣe kan tó tún burú ju ti Sódómù àti Gòmórà lọ, ṣùgbọ́n wọ́n rí àánú gbà. Táwọn yẹn bá rí àánú gbà, ó túmọ̀ sí pé èmi náà mo lè ṣe kíni, mo lè rí àánú gbà lọ́dọ̀ Ọlọ́run. Ó túmọ̀ sí pé ìwọ náà lè ṣe kíni, o lè rí àánú gbà lọ́dọ̀ Ọlọ́run. Ohun tó kàn létí ni pé képe Ọlọ́run wo mọ́ wàá wà wí kankan láti ṣe níwájú Ọlọ́run bí Ádámù àti Éfà ṣe ṣe nínú ọgbà Édẹ́nì. Àwáwí tí Ádámù àti Éfà ṣe nínú ọgbà Édẹ́nì ló kó bá wọn tọ́nà fi lé wọn kó nínú ọgbà Édẹ́nì o. Wọ́n ti ṣẹ̀, wọ́n ti kùnà. Ohun kan tó yẹ kí wọ́n ṣe òun náà ni pé kíni, kí wọ́n béèrè fún àánú àtòjú rere àti ìrànlọ́wọ́ Ọlọ́run. Ṣùgbọ́n dípò ojú rere àti àánú, kí ni wọ́n ṣe? Wọ́n ṣàwáwí. Wo mọ́ wọ́n àti ṣàwáwí kankan níwájú Ọlọ́run. Ohun tó nídìí ni béèrè fún àánú. Gbogbo làkọjá rẹ nǹkan kékeré ni. Tó yẹ pé owó tó ní lọ gbẹ́kẹ̀lé tí ẹ bá ọ, tó yẹ pé àìní kankan ló sì gbẹ́kẹ̀lé tó ń wò wípé kíni ọmọ bó ló sì bọ́ tí ẹ bá ọ, kò sí ẹnì kankan tó lè bọ́ nípa agbára tó bá ti máa tó lè bí kò sí pé nípa àánú Ọlọ́run. So jẹ́ kí ìrẹ́ kó ṣí Ọlọ́run, jẹ́ kí ìrẹ́ kó ṣí arákùnrin, arábìnrin, ọmọdé àtàgbà láti ṣe kéde, láti wá ojú rẹ Ọlọ́run, láti rí àánú gbà. Agbára Ọlọ́run àti ẹ̀mí Ọlọ́run, ìmísí Ọlọ́run, ọgbà àtìmàtì Ọlọ́run láti lè rí àánú gbà, láti lè mọ̀ fọ́ nínú ògo, láti lè bá ojú rẹ Ọlọ́run pàdé. Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún èmi àti ẹ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dúpẹ́, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ fún oore ọ̀fẹ́ àtàánú rẹ tí mo tó rí gbà lọ́jọ́ tòní, láti mọ̀ wípé kí ni ìwọ lọ́lọ́run àánú tó ń ṣàánú fún ni, ìwọ lọ́lọ́run ọ̀fẹ́ tó ń fi ọ̀fẹ́ gbà ni, nítorí pé ìwọ ti gbà mí, ìwọ sì tún gbà mí pátápátá níbi gbogbo tí mo kù sí. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo gbé ọ̀gá, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣé. Àjùlọ, mo gbé ọ̀gá, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣé. Èmi àdémọ́bẹ̀rẹ̀, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ, gba ọpẹ́ àti ìyìn fún oore ọ̀fẹ́ èyí, fún àánú àtòjú rere tí mo rí gbà. Àyè tẹ́ pé ìwọ sì tó gbogbo nígbà tó mo rí gbà gbogbo àyè láti mọ pọ̀ sí ní ìyanu àti oore ọ̀fẹ́ àtòjú àti títóbi àti láti wà rẹ, láti mọ pọ̀ sí ní ògo àti láti ní ìgbéga rẹ. Ìjẹ́ pé àyè mi ó tún mọ gbòòrò sí nínú ìṣeré àti ní ògo àti wà lọ. Ògo ni forúkọ rẹ, ìṣe ni forúkọ rẹ, ògo ni forúkọ rẹ, ìyìn ni forúkọ rẹ. Ayérayé bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Ọmọ ṣé o Ọlọ́run ayérayé, ọmọ ṣé o Ọlọ́run ọ̀gá ògo, ọmọ ṣé Ọlọ́run lórí ọ̀fẹ́, ọmọ ṣé Ọlọ́run ìbí ayé mọ̀ bẹ̀rẹ̀ àgbà gbogbo ògo, ó yá gba gbogbo títí lọ́mọ orúkọ lógo. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo àti padà sọ́dọ̀ rẹ̀, nítorí pé mo rí àánú àti ọ̀fẹ́ gbà lọ́dọ̀ rẹ̀. Gbogbo tí jẹ́ ègún, èpè, májẹ̀mú ìran, ogun ẹ̀jẹ̀ gbogbo, Gbogbo wọn, wọ́n di alálágbára lórí ayé mi àti lórí oṣù tèmi. Kì yóò sí ọ̀kankan tí ó lè ní pàtàkì láti lè dá mi dúró àbí láti dè mí lọ́nà láti mọ fọ́ lógo, láti mọ ṣe rere. Bàbá, gba ọpẹ́ àti mi. Àdúrà pẹ̀lú dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Jehova ayé rẹ, bàbá, mo gbórúkọ rẹ ga, mo yàn lógo. Ìbẹ̀rẹ̀ àti òpin, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ. Ọlọ́run àánú ò mọ̀mọ́ sọ wípé ṣe èyí fún oore ọ̀fẹ́, àánú àti ojú rere èyí tí mo rí gbà látọ̀dọ̀ rẹ. Ìjẹ́ pé ìwọ gbà ìwọ pátá, ìwọ sí dàbí pátá, gbogbo tí jẹ́ ègún, àyíkó tí jẹ́ èpè, àyíkó tí jẹ́ májẹ̀mú rẹ, ogun ẹ̀jẹ̀ gbogbo pátá, àyè kí òkú òkú jẹ́ àyíká àwọn àìdè ọkọ̀ tó ní pàtàkì lórí ayé mi mọ́. Nítorí pé ìwọ ti mú mi bọ́ pátápátá nípa ikú àtàjẹ́ àti ìrúbọ Jésù Kristi. Ògo ní forúkọ rẹ. Nítorí pé ayé mi pòrò ń gbilẹ̀ nínú ògo nípa agbára àti àṣẹ rẹ. Àní kò tún sí ogun kan àbí ègún àbí ìgbà àbẹ́jẹ̀mú àwọn ogun ẹ̀jẹ̀ kankan ètò tó ní àṣẹ àtàgbà kan lórí ayé àbí lórúkọ ogun ṣe tèmi mọ́. Nípa àánú àti oore ọ̀fẹ́ rẹ ni ìwọ ti dá mi gbà, ìwọ ti dá mi padà, ìwọ ti dá gbogbo ìdè pátá, o ti sọ mi dọ́ba àti àjogún rẹ pátá. Ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ. O ṣé bàbá ọbẹ̀ mímọ́. Ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ. O ṣé àtòbíjọ olórí ọ̀fẹ́ jùlọ. Ní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ ga, ní gbogbo ọ̀nà mo yìn ọ́ lógo, àní gbogbo ọ̀nà mo fọpẹ́ fún ọ, ní gbogbo ọ̀nà mo fìyìn fún ọ. Mo sọ pé kábíyèsí rẹ, ọba ọba, Olúwa Olúwa, Ọlọ́run àwọn ọlọ́run. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èmi ni mo ń bẹ̀rù, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, nítorí pé nípa oore ọ̀fẹ́ àtàánú rẹ àti ìyọ́nú rẹ tó ga jùlọ pẹ̀lú agbára rẹ ní gbogbo ọ̀nà, èmi ó tún mọ̀ pọ̀ sí ní ìgbéga àti ní ògo àti ní àṣírí ayọ̀ oore pátá. Bàbá, gba ọpẹ́ àti ìmí. Àdúrà pẹ̀lú rẹ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Gbogbo ògo àti ọlá ni mo dá padà sọ́dọ̀, mo sọ wípé ó ṣe. Gbogbo ìyà tó gbó ni mo dá padà sọ́dọ̀, mo sọ wípé ó ṣe. Ìjọ pé àní ní àánú àti oore ọ̀fẹ́ rẹ, àní ìwọ tó mú mi pọ̀ ṣe, ìwọ tó mú mi rí oore ọ̀fẹ́ àtàánú àti ojú àti orí ìjọ àti wá àti àtìlẹ́yìn àti ìrànlọ́wọ́ ìjọ àti wá lọ, àní láti mọ gbilẹ̀, láti mọ gbòòrò, láti mọ tayọ, láti mọ lékèsà nínú ògo, àní nínú ṣíṣe, nínú tayọ, àní nínú lékèsà pẹ̀lú agbára. Olúwa ọmọ ṣe o. Ètò pé ti gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ni, àní gbàgbọ́ lọ́jọ́ gbogbo tó ayé mi, àní èmi ọmọ gbilẹ̀ sá ni, èmi ọmọ gbòòrò sá ni, èmi ó sì mọ lékè sá ni, èmi ó sì mọ tayọ sá ni ní gbogbo ọ̀nà tí wọ́n wá tó yọ. Ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ. Olúwa ó ṣé, alágbára ó ṣé, àtòbíjọ ó ṣé, Olúwa ó ṣé fáànù tó fi gbà mí, tó fi ráyè padà. Ògo ní forúkọ rẹ, mímọ́ mímọ́ jùlọ. Àní fún oore ọ̀fẹ́ àtàánú àti oore tí mo rí gbà, ìjẹ́ pé ìwọ fi ráyè padà pátá, àní ó fi gbogbo ṣe tí wọ́n pátá, àìkó lọ́wọ́ gbogbo tí ṣe ogun ègún ìgbà tí bá jẹ́ mọ́. Ìjẹ́ pé tí wọ́n pátá, àní mi ń gbilẹ̀, mi ń gbòòrò, mi ń tayọ, mi sì mọ lékè sáà sí nígbà gbogbo gbogbo nínú gbogbo nínú ṣẹ̀ṣẹ̀ ṣẹ̀ṣẹ̀ ọjọ́ mi àti ìgbà lọ́wọ́ gbogbo àti gbogbo sì tèmi nínú ògo ní ọlá tó ga tó tóbi jù tẹ́lẹ̀ gbọ́tò lójúmọ́. Bẹ́ẹ̀ ni ó ṣé bàbá mi mímọ́, ògo ní forúkọ rẹ. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, nítorí pé nípa àánú àti oore ọ̀fẹ́ rẹ, ìgbàlà pípé látòkè wá látòrí tèmi wá, ó di tèmi látọ̀dọ̀ rẹ wá. Bẹ́ẹ̀ ni ògo tẹ́nikẹ́ni òrùlù nínú ọ̀rọ̀ mi pẹ̀lú oore ọ̀fẹ́ àtàánú rẹ tó ga jùlọ, ó ti bẹ̀rẹ̀ sí di lílò fún báyìí. Àdúrà pọ̀ dáadáa ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀, mo sọ wípé ó ṣe. Èmi yìn ọ́ o, mo sọ wípé ó ṣe. Nítorí pé nípa oore ọ̀fẹ́ àtàánú àti ojú rẹ tó ga jùlọ, bàbá, àní èmi bá pátá lọ́wọ́ gbójú sógo ìpàṣípàjẹ́ mú òun pátá gbogbo pátá. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ àní orúkọ Jésù Kristi, ìṣeré gbogbo ọbẹ̀ sí tèmi, ògo tẹ́nikẹ́ni òrùlé nínú ọ̀rọ̀ mi, àní sẹ́ èmi bẹ̀rẹ̀ sí rírí wọn báyìí. Ìgbàlà pípẹ́ láti wà lóde láti tèmi má, àní èmi ti rí wọn gbà. Ìwọ yí ìbínú rẹ padà kó lórí ayé mi. Bẹ́ẹ̀ ni àní yí ìgbàlà látòkè wá, ìwọ fi yí wọ́n sọ di tèmi sẹ́. Àní ó mú mi rí ìgbàlà látòkè láti tèmi wá, ayé mi rẹ̀ sí gbọ̀dọ̀ ògo mi tó yọ gbọdọ̀. Àní ògo tẹ́nikẹ́ni òrùlé nínú ọ̀rọ̀ mi, orí tẹ́nikẹ́ni òṣèré, àní ó bẹ̀rẹ̀ sí ṣe fún nípa oore ọ̀fẹ́ àtàánú rẹ. Ògo ni forúkọ rẹ, ìyìn forúkọ rẹ. Mo dúpẹ́ fún àánú àti oore ọ̀fẹ́ yìí o, àyè tí wọ́n fi gbà mí, àyè tí wọ́n fi yí tàyè padà, ìjọba pátá ló kó lọ gbó ti ṣe ogun àti ègún àti ìgbà àti gbígbá gbogbo. Ìjẹ́ pé ìwọ sì gbà mí pátá láti orí tèmi mọ̀ rẹ wá. Bẹ́ẹ̀ ni àní mo sì jẹ́ tó rí ògo lò, èyí tí ọ̀nìkẹ́ni òrùlé nínú ọ̀rọ̀ mi. Olúwa ò ṣe bàbá, ọmọ ẹ̀mí ò ṣe lógo jọ, ò ṣe táyì mímọ́ yìí máa forúkọ rẹ ga. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Oore ọ̀fẹ́ àtàánú rẹ ni mò ń béèrè fún ní ọ̀tun. Ọlọ́run, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí, ayérayé, sọ mi di mímọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àánú, oore ọ̀fẹ́ àti ọdún ọmọbìnrin fún bàbá ní ọ̀tún. Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Dárí gbogbo àṣírí mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Èmi àní èmọ́ bẹ̀rẹ̀, bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi, sọ mi di mímọ́. Àánú ni mo bẹ̀rẹ̀ fún, àwáwí kan kò sí fún mi lọ́wọ́ ṣe níwájú rẹ̀ látòrí tí mo máa bójú wò látòkè wá. Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo àṣírí mi jì mí. Ọ̀yá ní gbogbo orúkọ yàbí sọ mi di mímọ́ nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ̀ ní orúkọ Jésù Kristi náà. Mú mi rí oore ọ̀fẹ́ àtàánú àti ojú rẹ̀ ju àtẹ̀wá lọ. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Dárí gbogbo àṣírí mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Dárí gbogbo orúkọ yàbí sọ mi di mímọ́ tí gbogbo agbára tó fi lọ́rùn ní orúkọ Jésù.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ìfẹ́ rẹ̀ nìkan kan ló ń jókòó. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo ń béèrè fún ìrìbẹ̀mí àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ìtọ́sọ̀rọ̀ Káfárì, ẹ̀jẹ̀ tí ń ṣe ìrúbọ àti ètùtù, tí ń ṣe májẹ̀mú tuntun bàgbó májẹ̀mú gba ẹ̀jẹ̀ tí pé kò tún sí ìrúbọ àti ètùtù mọ́ lẹ́yìn rẹ̀ ni. Ọlọ́run, nínú ọ̀pọ̀lọpọ̀ oore ọ̀fẹ́ àtàánú rẹ̀ àti ìyọ́nú rẹ̀, wá ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi nínú rẹ̀. Gbogbo tí ń ṣe àkọsílẹ̀ búburú àdára gbogbo, èyí ò kó wù kọjá ìta àti ikọ̀ àbítà àkọ́ àbítà tó lè mọ kọ́kọ́ di píparẹ́ báyìí, kí sì di mọ́ pátá nínú rẹ̀. Bẹ́ẹ̀ ni àní gbogbo tí ń ṣiṣẹ́ àṣeparí àwọn ènìyàn, ègún, èpè àti májẹ̀mú tí wọ́n ti bàjẹ́ lórí ayé bàtí ń kó sí tèmi, ọ̀kọ̀ọ̀kan ò tún gbọ́dọ̀ gbérí mọ́ láì àti láíláí lórí ayé bàbí lórí okòwò nǹkan tí ṣe tèmi. Àní ẹ̀rú ẹ̀ tí pé kí ni àwọn nǹkan tó wà ní ayé mi tí ò fògo àti fún ọ̀rọ̀ tí wọ́n lọ́ọ́ dùn sí? Mo fẹ́ mọkàn tí pátì kókò tí gbogbo ọ̀nà ẹ̀yà fa tuntun gbogbo kó nu ayé mi, kó sì fọ́ dànù kó dànù, kó má ṣe kú eruku kan débi pé yóò kú ẹyọ kan nu ayé mi. Ayé mi kò di mọ́ pátákì wájú wa mú yangàn ohun dùn ẹni tí wọ́n mọ Ọlọ́run fọ tó mọ̀ fọ rẹ̀ sọ̀yà nígbà gbogbo nínú ayọ̀ àtọ́ga jùlọ. Bẹ́ẹ̀ ni kí wá tó wá jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere ní gbogbo ọjọ́ ayé mi fún ògo àti ìlógo rẹ̀ níwájú ènìyàn gbogbo, fún ènìyàn gbogbo, fún àwùjọ gbogbo, fún agbègbè gbogbo, ibi yòókù wù kí n lè dé. Olúwa, kí n mọ jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere pẹ̀lú ìtótó àbẹ̀ ìjọba ọ̀run kó má sì bọ́ sọ̀rọ̀ mọ́ mi lọ́wọ́. Ọlọ́run, àní lẹ́yìn rẹ̀ ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun náà ẹ̀jẹ̀ Jésù ọ̀sán ìwà bá ṣe fún mi. Olúwa, túbọ̀ bọ̀ dá mi láìjọ àti wá lọ, jẹ́ kí n mọ ìdarí ìgbà àti wá lọ. Túbọ̀ bọ̀ ẹ ẹ ẹ bẹ́ẹ̀ ti pé níbi gbogbo, nígbà gbogbo, ọjọ́ gbogbo, níwájú ènìyàn gbogbo, nínú gbogbo tí mo ṣe, Olúwa á túbọ̀ bọ̀ dá mi láre, kí n mọ ìdarí ìgbà, kí túbọ̀ dé ìdáláre ní gbogbo ọ̀nà. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ àti ọ̀nà rere rẹ àti ti ènìyàn gbogbo, kí túmọ̀ rí agbó ṣe gbà ayé mi kó tó àmọ́ fọlógo fọlógo. Àní ògo tó tayọ tó lẹ́gbẹ́ tó mímọ́ tó lójú wọn, àṣẹ tó ga tó lẹ́gbẹ́ tó lójú wọn, tó nàgbà tó lẹ́gbẹ́ tó lójú wọn. Bẹ́ẹ̀ ni ìṣeré tó ga tó lẹ́gbẹ́ tó lójú wọn àti gbígbà tó ga tó tayọ tó lẹ́gbẹ́ tó lójú wọn, ìtí ọ̀ṣẹlẹ̀ nínú rẹ̀ mi yakọ́ rẹ̀ ṣẹlẹ̀ nínú ayé mi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọlọ́run ọ̀gá ògo, bàbá ọba ẹ̀mí mímọ́, nínú ọ̀pọ̀lọpọ̀ àánú, oore ọ̀fẹ́ àti ìyọ́nú rẹ tó ga tí ẹ̀rẹ́gbẹ́ tó lójú wọn ni, ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ni mo béèrè fún. Àìnírò ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ káfárí ni, àìní ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun bá gbogbo ti ṣe májẹ̀mú bá ní jẹ́ ni, ìtúkọ̀ tuntun bá tuntun mẹ́lẹ̀ yẹn. Ọlọ́run ayérayé, nínú ọ̀pọ̀lọpọ̀ oore ọ̀fẹ́ àtàlọ́ bá ṣe ìrìbọmi tuntun fún mi nínú ẹ̀jẹ̀ yìí, àìbá ṣe ìrìbọmi tuntun fún mi nínú ẹ̀jẹ̀ yìí, àìní mo béèrè fún ìwẹ̀nùmọ́ àti ìrìbọmi ọ̀tun yá ṣe fún tiwa bá tó fi jọ ní orúkọ Jésù Kristi. Ọ̀yá pápátá yá kí wá di mímọ́, àyè pápátá kí wá di mímọ́, àyè pápátá kí wá di mímọ́. Ọ̀yá kiri gbogbo tí sàwọn àkọsílẹ̀ bí búburú àdúrà gbogbo èyí tá a kọ nípa mi àbí èyí tá a kọ àbí tá a tún lè mọ ọkọ, ọ̀yá gbogbo ẹ̀kọ́ di pípa pátá, àìláì kù síbẹ̀ gbogbo ẹ̀kọ́ di pípa àti ohun tá a ló tá a fi kọ àbí tá a kọ àbí tá a kọ àbí ẹni tó ọwọ́ tí kọ àti ẹni tí bínú àti tàbí lọ́wọ́ ẹ̀, gbogbo ẹ̀kọ́ di pípa rẹ lórúkọ ti Jésù Kristi. Ìrìbọmi ìwẹ̀nùmọ́ tuntun bá bá tó yàtọ̀ ṣe fún tiwa bá tó fi jọ lọ́rùn. Àìnírò ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ kọ́, àìnírò ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun bá gbogbo májẹ̀mú tí kò sí ìgbà tuntun mẹ́lẹ̀ rẹ̀ mọ́ ni bàbá àìṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ tuntun fún mi ní orúkọ Jésù Kristi. Ọ̀yá kiri gbogbo tí ṣiṣẹ́ àṣeparí àwọn ègún, àwọn ìpè ìgbà àbáyé ègún àti májẹ̀mú àti ogun ẹ̀jẹ̀ gbogbo pátá. Àìní ìwọ ti bà àwọn jẹ́ lórí ayé mi, ìwọ ti fòkú sínú ayé mi, ìwọ ti gbé mi lékè wọn. Ọ̀yá láì àtẹ́lẹ̀ ọkọ ló tó gbọdọ̀ gbèrè mọ́ lórí ayé mi lórúkọ tó láì àtẹ́lẹ̀ ọkọ ló tó gbọdọ̀ gbèrè mọ́. Àìní gbàgbọ́ ya kó tó bọ̀ ọrùn dànù, àìkí gbogbo jìnnà kó mọ̀ já dànù, àìkó tó mọ̀ já dànù, kó tó mọ̀ bọ́ sọ̀rọ̀ pátá, àìkí iná tó dàpọ̀ kó tó mọ̀ pàdé mọ́ kọ́ mọ̀ ojú wọn tó tó lórí orúkọ Jésù Kristi. Ya ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tútù wa bá tóbi jọ lọ́nà àìwá pọ̀ ṣe fún wa bá tóbi jọ ní orúkọ Jésù Kristi. Àìnílò ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ nípa ẹ̀jẹ̀ bá sì tọ́ bá gbogbo májẹ̀ tí ó sì gbà tún mẹ́rin yẹn náà, gbogbo tó wà nínú ayé mi tí ò fòkò àti fún ọlọ́wọ́ ara yìí tí bá ti kọ ọ̀yà wọn kó nu ayé mi, ọ̀yà dáná sun wọn. Àní fún ọ̀dà kó nu ayé kó má ṣe kú eruku kan, àní kó yóò kọ̀ ẹ̀kọ́ nu ayé mi, ayé mi kò tí wọ́n pátá, àní fún ọ̀gá àti inú rẹ̀. Àìkí n jẹ́ wà mú yangàn fún ọ̀rọ̀ ní gbogbo wa, kí n jẹ́ tí ọlọ́mọ fún ọ̀rẹ́ sọ̀yà nígbà gbogbo ní ire, nínú ayọ̀ àti ní àlàáfíà nínú gbogbo nígbà gbogbo, kí wàá tó wá jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere àní fún ògo àti inú rẹ̀ ní gbogbo ọjọ́ ayé mi, ní gbogbo níwájú gbogbo, níwájú ènìyàn gbogbo, ní orílẹ̀-èdè gbogbo, ní àwùjọ gbogbo, ní agbègbè gbogbo, àní bí yòówù kọ́wọ́ àìkété ní mọ́ bára mi, àní fún ògo àti inú rẹ̀ sẹ̀. Bẹ́ẹ̀ ni ìjọba ọkọ mọ̀ sí bọ́ sọ̀rọ̀ mi lọ́wọ́. Èrè bọ́bẹ̀ àti wẹ̀rù mọ́ ọ̀tún tí wọ́n bá tó fi tọ́lọ́run àìrápọ̀ ṣe fún nípa ọ̀pọ̀lọpọ̀ oore ọ̀fẹ́, àánú àti ojú rere sẹ̀. Àìnínú ẹ̀jẹ̀ Jésù Kristi ọ̀sán ní kápá rẹ̀ náà, èyí tí ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun bá gbogbo májẹ̀mú àjẹ́ tí oṣù bàtí túmọ̀ lẹ́yìn rẹ̀ náà ní orúkọ Jésù Kristi sẹ̀. Ọ̀yà túbọ̀ dá mi lẹ́yìn àti wá lọ, jẹ́ kí mẹ́ta rẹ̀ bàjẹ́ àti wá lọ, kí tó ọmọ tiẹ̀ ní dáadáa ju àti wá lọ ní orúkọ Jésù Kristi. Àníwájú ẹ̀dá gbogbo, níbi gbogbo, ní gbogbo tí màá ṣe nínú àwùjọ gbogbo yòókù lẹ́wà. Bàbá, àní ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ni mo béèrè fún nípa ọ̀pọ̀lọpọ̀ oore ọ̀fẹ́ àtàánú àtòjú rẹ̀ tọ́ka tó tóbi tó lẹ́gbẹ́ tó ní wọn. Ọ̀yà ṣé ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi ẹ̀jẹ̀ Jésù Kristi ọ̀sán ní kápá nínú èyí tí ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun tọ́ba gbogbo májẹ̀mú àti oṣù bàtútù mẹ́lẹ̀ yẹn àánú rẹ̀, oore ọ̀fẹ́.
Rẹ, ojú rere, ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn, ọ̀nà rere àti ìgbàlà rẹ gbà wá kí ó mọ̀ rí wa bó ṣe gbà lọ, àkí tó mọ̀ rí wa bó ṣe gbà lọ, àkí tó mọ̀ rí wa bó ṣe gbà lọ, àti tẹ̀yìn ẹgbẹ́ kí tó mọ̀ rí wa bó ṣe gbà lọ, àkí tó mọ̀ rí wa bó ṣe gbà ayé mi àkótó àmọ́ fọ̀ ní ògo bó ṣe fọ̀ ní ògo lọ, àkí tó mọ̀ gbẹ ní ògo bó ṣe gbẹ ní ògo, àkí tó àmọ́ tayọ bó ṣe tayọ, àkí tó mọ̀ lékè sáájú bó ṣe lékè sọ, àkí tó mọ̀ jí orí bó ṣe jí orí lọ, àní gbogbo ọ̀nà, àní ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́. Ayé mi àkótó àmọ́ ọjọ́ tuntun pẹ̀lú ògo tuntun ga tó tóbi tó lẹ́gbẹ́ tó ní wọn. Iṣẹ́ mi, iṣẹ́ ìṣòṣọ́ àìgbó ṣe tó yẹ àkótó àmọ́ ọjọ́ tuntun àní pẹ̀lú ògo tó ga tó tóbi tó lẹ́gbẹ́ tó lọ káwé tó lójú wọn, àní ọ̀tún lójoojúmọ́. Ẹ̀rí àtọ́lógo tó ga jù pátá mọ̀ jẹ́ tèmi gbogbo àgẹ́gẹ́ bí ọjọ́ ṣe ń yọ tuntun lójoojúmọ́, àní òru yọ tuntun lójoojúmọ́, gbogbo tí wọ́n lè fa àwọn ọ̀tún lójoojúmọ́, àní kò sẹ́ni tó lè dá wọn lọ àbí gbé wọn pamọ́. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ àní ayé mi kọ́ mọ́ ẹ̀tọ́ àti ògo tó agbó ṣe wọn pátá kọ́ mọ̀ sí sẹ́ni tó lè dábọ̀ àbí gbé wọn àbí dá wọn dúró àbí dí wọn lọ́wọ́ kò lágbá tó fi tó lọ́rùn ní orúkọ Jésù Kristi. Àní gbogbo ọjọ́ ìgbẹ́ àní ayé mi kó tó mọ̀ kó fìyà àti gbẹ́ra àti gbòòrò ẹ̀rí àyè kó tó wà lógo tó ga jùlọ, ògo ìkó tó mọ̀ jẹ́ bó ṣe tirẹ̀ lọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ó ní, mo fẹ́ agbára Ẹ̀mí Mímọ́, Bàbá, mo fẹ́ agbára àti Ẹ̀mí Mímọ́ láyé mi, mo fẹ́ agbára àti Ẹ̀mí Mímọ́, mo fẹ́ agbára àti Ẹ̀mí Mímọ́ nínú ayé mi. Mo nídìí agbára àti Ẹ̀mí Mímọ́. Wọ́n káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ àtagbára inú ayé mi ò tó, bàbá wa tún Ẹ̀mí Mímọ́ àtagbára dá sínú ayé mi. Iná Ẹ̀mí Mímọ́ àtagbára mi ò tó, ayé rẹ wá tún Ẹ̀mí àtagbára sínú ayé mi. Ayé mi ó yá kó tó àlùmọ̀ fọ̀ nínú ògo bó ṣe fọ̀ ní ògo lọ. Oore ọ̀fẹ́ àtàánú rẹ ó yá kí tó mọ rí wọn gbà tí bó ṣe rí wọn gbà lọ. Àdúrà rẹ lọ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, iná Ẹ̀mí Mímọ́ àtagbára ni mo béèrè fún. Ó yá tó wọn dá sínú ayé mi ní àkókò àti wá lọ. Mo ń fẹ́ agbára, mo ń fẹ́ iná Ẹ̀mí Mímọ́. Iná Ẹ̀mí àtagbára ní ayé mi ò tó nǹkan. Bàbá, tó iná Ẹ̀mí Mímọ́ àtagbára dá sínú ayé mi sẹ́. Ó yá tó iná Ẹ̀mí Mímọ́ àtagbára sínú ayé mi. Àì tó iná Ẹ̀mí àtagbára sínú ayé mi. Ayé mi yá kó tó àmọ́ fọ́ lógo bó ṣe fọ́ lógo lọ. Ayé mi tó máa rí oore ọ̀fẹ́ àtàánú àtọ́jú rẹ̀ gbà bó ṣe rí gbà lọ. Ayé mi kó tó àmọ́ pọ̀ ní ògo náà àti bó ṣe pọ̀ lọ. Ayé mi tó máa rí àánú àti ọ̀fẹ́ àtọ́jú rẹ̀ gbà bó ṣe gbà lọ. Bàbá, tó iná Ẹ̀mí àtagbára sínú ayé mi. Olúwa, tó iná Ẹ̀mí àtagbára sínú ayé mi. Àyà tó iná Ẹ̀mí àtagbára sínú ayé mi. Àyà tó iná Ẹ̀mí àtagbára sínú ayé mi ní orúkọ Jésù Kristi. Ìdí ẹ̀mí àtagbára mi wá tó iná sínú ayé mi ti gbọ́ agbára tó fi dán ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Wo láti mọ rí àánú àti oore ọ̀fẹ́ àti ojú rere Ọlọ́run gbà, ìyẹn nídìí agbára àti Ẹ̀mí Mímọ́ Ọlọ́run ara yìí. Gbọ́ ohun tó ṣẹlẹ̀ ní Nínéfè. Ọba bọ́ aṣọ ògo, aṣọ ọlá, aṣọ iyì rẹ̀, ó bọ́ sílẹ̀, ó lọ gbé aṣọ ọ̀fọ̀ bọ́ra. Tí ó bá sí agbára àti Ẹ̀mí Mímọ́ Ọlọ́run nínú ayé rẹ̀ ni, ọba sì mọ̀ sí kíni, yọkọ̀ mọ̀ wo wípé kíni, à òun kẹ̀, òun odidi ọba kiri kankan bá ta sùn, yóò àmọ́ wá wà wí ta lọ́sẹ̀, ta ló ṣe gbá tán. Ṣùgbọ́n nítorí pé agbára àti Ẹ̀mí mọ́ ń bẹ nínú ayé rẹ̀, wò ó kọ̀ wádìí pé ta lọ́sẹ̀, kí ni tí ń ṣẹlẹ̀, bó ló ṣe jẹ́. Ojú ẹsẹ̀, ó bọ́ gbogbo tí ń ṣaṣọ ògùn rẹ̀ kúrò lára rẹ̀, ó bọ́ gbogbo tí ń ṣaṣọ ògo kúrò lára rẹ̀, agbogbo tí ń jẹ́ kí ní ọba tí wọ́n fi pẹ̀lú ọba, ó gbogbo, ó wá sọ àìdè lẹ́ pátápátá, ó lọ gbé aṣọ ọ̀fọ̀ bóra, ó yíra, ó sọ àì sínú eérú láti wá ojú rere Ọlọ́run, ó sì rí ojú rere Ọlọ́run. Láì sí agbára mọ́ àti rí ojú rere àti àánú àti oore ọ̀fẹ́ Ọlọ́run, ìmọ̀ ìnira lọ́pọ̀lọpọ̀. Káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, agbára àti iná ẹ̀mí nínú ayé mi ò tó. Túbọ̀ tún iná Ẹ̀mí Mímọ́ àtagbára nínú ayé mi, kí èmi ò lè mọ rìn ní ọ̀nà tó tọ́ àti ní ọ̀nà tó yẹ níwájú rẹ, láti mọ rí àánú àti oore ọ̀fẹ́ àti ònú rẹ gbà ju bó ṣe rí gbà lọ. Àdúrà rẹ lọ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti iná ẹ̀mí rẹ mo bèrè, bàbá, ya tó iná ẹ̀mí àtagbára sínú ayé mi. Àìní agbára àti iná ẹ̀mí rẹ mi ò tó nǹkan. Bàbá, tó iná Ẹ̀mí Mímọ́ àtagbára sínú ayé mi sẹ́. Àìní àmọ́ ìlọ́po ju gbogbo àwọn olóòtú tó iná ẹ̀mí àtagbára sínú ayé mi. Àìní àti mo jù pẹ̀lú agbára àtàṣe ojú bó ṣe jù lọ ní orúkọ Jésù Kristi. Ó yá, àìníkébé olè bọ́ rí ní pípé àti mímọ́ níwájú rẹ. Àìkébé olè bọ́ rí àánú àti ìwájú rẹ bó ṣe rí gbà lọ. Àìkébé olè bọ́ rí ní pípé àti mímọ́ níwájú rẹ. Àìbótá ìbò ṣe níwájú rẹ nínú ìfẹ́ rẹ. Àìkébé tún bọ́ rí àánú àti ìwájú rẹ bó ṣe gbà lọ. Bàbá, tó iná Ẹ̀mí Mímọ́ àtagbára sínú ayé rẹ. Àánú oore bá ti olùbọ̀, bàbá, tó iná Ẹ̀mí Mímọ́ àtagbára sínú ayé rẹ. Nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti ìwápọ̀ tó iná Ẹ̀mí àtagbára nínú ayé mi sẹ́. Àìní àmọ́ ìlọ́po, àìní gbogbo ọjọ́, àìní kébé lè mọ rìn ní pípé, àìní mímọ́ àti níyẹn níwájú rẹ. Èyí ẹgbẹ́ àìní bó tún mọ orí oore ọ̀fẹ́ àtagbára gbà bó ṣe gbà lọ. Bàbá, tó iná Ẹ̀mí àtagbára sínú ayé mi. Ọ̀yà, tó iná Ẹ̀mí àtagbára sínú ayé mi. Ọ̀yà, tó iná Ẹ̀mí àtagbára sínú ayé mi ní orúkọ Jésù. A gbàdúrà Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ọ̀sẹ̀ tó lọ, a kọ́ nípa pé gbégbèsè tó bá yẹ láti gbé, àbí ọ̀sẹ̀ tó lọ lọ́ọ̀ ni. Wo àwọn ará Nínéfè àti ọba, wọ́n gbégbèsè lọ́gán, wọn ò dára dúró nígbà tí wọ́n mọ kí ni tó kàn. Agbára ìtìlẹ̀ mímọ́ Ọlọ́run ní ṣiṣẹ́ yẹn. Kì í ṣe pé àwọn gangan wípé wọ́n ń lóye ẹ̀, kì í ṣe ọgbọ́n ìmọ̀ àti onímọ̀ náà, agbára Ọlọ́run, ẹ̀mí Ọlọ́run nínú ayé wọn ló ṣiṣẹ́ yẹn. So wọ́n náà ké orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, agbára àti ẹ̀mí mímọ́ èyí tí fi lè mọ gbọ́ ọ̀rọ̀ rẹ, àyè tí fi lè mọ ibi tí mo kù sí, tí fi lè mọ gbégbèsè láti ṣàtúnṣe. Olúwa, nípa oore ọ̀fẹ́ àtàlọ́ ẹ̀yà tó ní ẹ̀mí mímọ́ àtàgbára ẹ̀dá sùn ayé mi. Kọ́ mi fún agbára àìtún ní ẹ̀mí àtàgbára, àìní ẹ̀mí àtàgbára àmójú ayé mi láti lè mọ gbọ́ ọ̀rọ̀ rẹ, àì láti lè mọ ibi tí mo kù sí, láti lè mọ ṣàtúnṣe lọ́gán. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, àkọ́tún agbára sílẹ̀ mọ́ mo béèrè fún ó yá tún ní ẹ̀mí àtàgbára sùn ayé mi. Àkọ́tún agbára sílẹ̀ mọ́ mo béèrè fún ó yá tún ní ẹ̀mí àtàgbára sùn ayé mi. Àkọ́tún agbára sílẹ̀ mọ́ mo béèrè fún ó yá tún ní ẹ̀mí àtàgbára sùn ayé mi ní orúkọ Jésù Kristi. Àìtún ní ẹ̀mí àtàgbára ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ àtàgbára bẹ̀rẹ̀ àní oore ọ̀fẹ́ àtàgbára tó tún ní ẹ̀mí àtàgbára sùn ayé mi ní orúkọ Jésù. Ó yá àìkí èmi tó lè mọ gbọ́ ọ̀rọ̀ rẹ, àìnígbà gbogbo, àìkí lè mọ ibi tí mo kù sí, àìkí sì lè mọ àtúnṣe lọ́gán. Bàbá, àìtún ní ẹ̀mí àtàgbára sùn ayé mi, èyí tí mi lè mọ gbọ́ ọ̀rọ̀ rẹ, èyí tí mi lè mọ ibi tí mo kù sí, àti àgbésí tó bá tán láti gbé, èyí tí mi sì mọ àtúnṣe lọ́gán. Bàbá, àìtún ní ẹ̀mí àtàgbára sùn ayé mi ní oore ọ̀fẹ́ àtàgbára. Ọ̀yá àìtún ní ẹ̀mí àtàgbára àmójúlẹ̀ àtàgbára. Ọ̀yá nípò oore ọ̀fẹ́ àtàgbára pọ̀ tún ní ẹ̀mí àtàgbára sùn ayé mi sẹ́ àtọ̀ mú pọ̀ ní agbára tí ẹ̀mí ìdàtún lọ, àìní àmọ́ ìlọ́pọ̀, àìní láti mọ gbọ́ ọ̀rọ̀ rẹ, àìní láti lè mọ máa kó ibi tí wọn kò ṣe, àìní láti mọ ṣàtúnṣe lọ́gán, àìní láti mọ gbégbèsè tó àti tó láti ṣàtúnṣe lọ́gán. Olúwa, tún ní ẹ̀mí àtàgbára dá sùn ayé mi, tún ní ẹ̀mí àtàgbára sùn ayé mi, àìkí mi lè mọ rí pé agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ sí Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, tún lẹ́mìí mímọ́ àtàgbára dá sùn ayé mi nípa oore ọ̀fẹ́ àtàánú rẹ. Ọ̀yá ní gbígbòòrò kí mi tó bá mọ gbòòrò sí nínú ṣíṣe rere, nínú rògbòlò, nínú tayọ, nínú ṣíṣàṣírí ayọ̀ ìtẹ́nìkẹ́ni òṣèré nínú ọ̀rọ̀ mi. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, nípa oore ọ̀fẹ́ àtàánú ẹ̀tọ́ ká tó ṣe ojú ọ, àìtóhun nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára dá sùn ayé mi. Èyí nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára mo bèrè fún bá tún wọn dá sùn ayé mi. Èyí nẹ́ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún bá tún wọn dá sùn ayé mi ní orúkọ Jésù. Àìkí mi tó àmọ́ gbọ̀rọ̀, àìkí tó àmọ́ gbilẹ̀, àìkí tó àmọ́ tayọ, kí tó àmọ́ lékèsà ayọ̀ àti wá lọ, àìní ṣíṣòro, àìní rògbòlò, àìní lékèsà, àìní jíjó orí, àìní gbígbẹ inú oore wa gbogbo. Olúwa, àìtún nẹ́ẹ̀mí àtàgbára sùn ayé mi nípa àánú àtòrìfẹ́, àìní àmọye lọ́pọ̀ tó bá tó yá tún nẹ́ẹ̀mí àtàgbára sùn ayé mi sẹ́ ẹ̀yà tún nẹ́ẹ̀mí àtàgbára sùn ayé mi. Àìní orúkọ Jésù ní gbogbo ọ̀nà, àìní jíjà àti ìwà lọ, àyà kí wọ́n tá mọ̀ pẹ̀lú ìṣòro rẹ̀, àyà kí wọ́n tá mọ̀ pẹ̀lú rògbòlò, àyà kí wọ́n tá mọ̀ pẹ̀lú títayọ̀, àyà kí wọ́n tá mọ̀ gbìnlẹ̀, kí wọ́n tá mọ̀ lékèsà, àìní ká jíjẹ́ orí àti láti mọ̀ jẹ́ àìní àti láṣeyọrí àti ẹni òkè ètí ò lè wáyé mọ̀ láíláí, àìtí ò lè jẹ́ ìgbàlá ní orúkọ Jésù. Àtún nẹ́ẹ̀mí àtàgbára sùn ayé mi, ilé ẹ̀mí àtàgbára sùn ayé mi. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo nífẹ̀ẹ́ rẹ́ nìkankan ní ìjókòó. Ok, káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, èyí tí mo jà tó, wàhálà yìí tí mo ṣe yìí, ó ṣe kí ni? Ó ti tó. Tó ń nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára sínú ayé mi nípa oore ọ̀fẹ́ àtàánú rẹ̀ tó ga tóbi jùlọ, túbọ̀ sọ bí di àpáta ìdìgbòlù, iná àti arajòrò nínú rẹ̀, láti mọ kọlù, láti mọ lọlúlú, láti mọ jó ohun tó èyíkéyìí tó bá kọlù mi, àdìkọ́ mọ fọ́ tuntun gbogbo tó lè mọ pa ẹ̀ ní dè nínú ayé mi, tó lè mú kí ayé mi kó tó mọ wà bákan náà. Olúwa, kó gbiná dànù. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, àkọ́tún agbára àti dẹ́rẹ́ mímọ́ rẹ̀ dà. Olúwa, tún wọn dá sínú ayé mi nípa oore ọ̀fẹ́ àtànú ẹ̀yà tún nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára dá sínú ayé mi sẹ́. Àìnípa oore ọ̀fẹ́ àtànú tó yà tún nẹ́ẹ̀mí àtàgbára dá sínú ayé mi. Olúwa, ju tí àtẹ̀wá ní àmọ́ yìí lọ́pọ̀ yà tún nẹ́ẹ̀mí àtàgbára sínú ayé mi nínú rẹ̀ nípa ọ̀pọ̀lọpọ̀ ọ̀fẹ́ wà pọ̀ sọ mi di àpáta ti gbòòrò, èyí ní àtàjọ lọ, èyí àpáta ti gbòòrò, èyí ní àtàjọ láti mọ kọlu àì láti mọ lọ́lọ́, láti mọ jóru tóru tóru, àì gbogbo ojú iṣẹ́ àìní ogun òkùnkùn sátánì àti ìrẹ̀lẹ̀ gbogbo, àì gbogbo ojú iṣẹ́ agbára yóò kó tó lè bọ́ pẹ̀ ní ìjọba bíi àbẹ́ta pàbí àfà pọ̀ ní sọfọ.
Àìkéde gbogbo tó lè jẹ́ àwọn ìdè àìtó tó wà gbà ayé mi tẹ́ àìtẹ́ ìmọ̀ tuntun máa ìmọ̀ àlójú kan lọ́sẹ̀ ọ̀yẹ́ àìkó gbiná dànù báyìí nípa òrò fẹ́ẹ́ dàbí àkó gbiná dànù. Bàbá tó nẹ́ẹ̀mí mi má àtàgbẹ́dá sún ayé mi sẹ́ nípa ọ̀pọ̀lọpọ̀ oore ọ̀fẹ́ àtàánú àtọ́jú àti ọ̀nù rẹ̀ ní àmọ́ yẹn lọ́pọ̀ gbogbo àwọn tí mo ti bá yín pàtàkì tó ti dà kó Olúwa àyà sọ mi di apáta ti gbòòrò. Èyí ní àtàjọ nínú rẹ̀ sọ mi di apáta ti gbòòrò. Èyí ní àtàjọ nínú rẹ̀ sọ mi di apáta ti gbòòrò. Èyí ní àti àtàjọ nínú rẹ̀ àyè láti mọ kọ láti mọ láti mọ tó tó èyíkéyìí tó bá kọ̀ lẹ́ àkọ́mọ fọ́ tuntun pátá àní orúkọ Jésù ṣe ayé mi àkótó kó fìyà àti àti ológun ìdàtúwà lọ àyè nínú òkúta kí ló túbọ̀ fún ìdàtúwà lọ ọ̀yà ní orúkọ Jésù yà sọ mi ní àtàtà padà gbòòrò rẹ̀ pátá ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá tún lẹ́mìí mímọ́ àtàgbàdà sùn ayé mi ní àmọ́ ìlọ́po ju gbogbo àwọn tó ti kọjá lọ nípa oore ọ̀fẹ́ àtàánú tó ga tó nẹ̀gbẹ́ tó ní odi wọn ni yà kọ́ aṣọ mi di ẹrù àti jìnnìjìnnì lẹ́nu àpápátá. Ìjọ pé kí ni àní gbogbo tí ń jí ẹrù àti jìnnì àmọ̀dì gbígbé mi fún mi, nítorí pé ìwọ lọ́ba tó ń gbé gbogbo tí ń ṣe ẹrù àti jìnnìjìnnì mi, nítorí pé ìwọ gangan ní ẹrù. Jẹ́ pé àní ohun kan àbí agbára kan àbí ẹnìkan kì yóò sì láti mọ jẹ́ ìyọlẹ́nu àbí ìnira fún ayé mi àbí fún ohunkóhun kan títí mi. Èké ìtọ́ bá dán wò, àfọwọ́ ara rẹ̀ ṣíra rẹ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, àkọ́tún agbára sílẹ̀ mọ́ mo bèrè fún ọ̀yà gbé wọ̀ mí lójijì. Èyí náà mi mímọ́ àti agbára mo bèrè fún bàbá tún àwọn aṣọ ayé mi ọ̀yà tún náà mi àtàgbára aṣọ ayé mi ní àmọ́ ìlọ́po nínú ọ̀pọ̀lọpọ̀ àánú oore ọ̀fẹ́ àti ònú rẹ̀ ní orúkọ Jésù Kristi. Ọ̀yà sọ mi di ẹ̀rù ńlá, àyè sọ mi di jìnnìjìnnì nínú rẹ̀, àyè sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì, àyè tún gbé gbogbo tí ń ṣe àti gbogbo àti jìnnìjìnnì gbogbo yóò pátá àyè láì kò sí mi wọ́n hàn ní orúkọ Jésù Kristi. Àyè tó gbé wọ̀lọ́ Ọlọ́run ẹ̀rù àti jìnnì tó gbé gbogbo ẹ̀rù ọ̀yà nínú oore ọ̀fẹ́ àtàánú ọ̀yà sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì nínú pátá ní orúkọ Jésù Kristi. Ohun kan àbí agbára kan àbí ẹnìkan àbí ohun kan jẹ àìkọ́ bẹ̀ ṣe ṣe àì láti bẹ̀ jẹ́ ìjọba àbí ní àbí ìdíwọ́ àbí ìdíwọ́ àtakò fún mọ́ àfi ohun kan ṣe tèmi láti mọ gbìlẹ̀ láti mọ gbòòrò ní ògo ní ìṣeré rẹ̀. Èké ìtọ́ bá dán òun sẹ́ àìkọ́ bẹ̀ ṣe fọwọ́ ara ṣe rẹ̀ tí gbogbo agbára tó fi jẹ́ lọ́rùn náà ní orúkọ Jésù Kristi. Àánú òrùn bá jẹ́ mo béèrè fún ọ̀yà tó nẹ́ẹ̀mí mímọ́ àtàgbàdà sọ ayé mi sẹ́ ní àmọ́ ìlọ́po ju gbogbo àwọn tó ń tó ti kọ́ láti pàtàkì tó ní tàbí tó ní tó ní Olúwa sọ mi di ẹ̀rù ńlá àti ìjìnlẹ̀ pátá nínú rẹ̀, sọ mi di ẹ̀rù ńlá àti ìjìnlẹ̀ nínú rẹ̀ tó gbogbo tí sọ gbogbo àti ìjìnlẹ̀ mi ìtọ́jú máa àní ẹnikẹ́ni agbára ìjọba ẹgbẹ́ wọn àbí ohunkóhun kan kì yóò sì láti mọ̀ jẹ́ ìyọlọ́nà àbí ní àbí di àmú àní fún mi àbí tí wàá bí di àbẹ́ta kò fún mi àbí fún ohunkóhun kan ṣe tèmi láti mọ gbèrè láti mọ gbòòrò láti mọ tayọ nínú ògo àní ṣiṣẹ́ rẹ̀ àní tá nínú àṣírí ayọ̀ gbogbo pátá àní pa ní mímú rẹ̀ gbogbo wá sí ìṣe ọ̀là tó lẹ́ẹ̀mẹ́ta agbára sínú ayé mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá tún lẹ́mìí mímọ́ àtàgbára rẹ̀ dá sínú ayé mi tí gbogbo agbára tó fi ń jọ́ lọ́rùn ni nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ tó ga jùlọ gbogbo tí ń ṣe nǹkan mi ẹ̀tọ́ mi pè mí eré ayé mi ọ̀yà kò di gbígbà fún pátá láì kó yọ kan níbi gbogbo tó kù sí gbogbo tí ẹ̀tọ́ mi akọ́ bẹ̀rẹ̀ sí tẹ̀mí lọ́wọ́ pẹ̀lú gbogbo agbára tó fi ń jọ́ lọ nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, àkọ́tún agbára tí náà mọ̀ rẹ̀ mo béèrè fún nínú ọ̀pọ̀lọpọ̀ ọ̀fẹ́ yà tún nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára sọ ayé mi sẹ́ pẹ̀lú àánú àti oore ọ̀fẹ́ tó yà tún nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára sọ ayé mi. Àánú àti oore ọ̀fẹ́ ni mo béèrè fún yà tún nẹ́ẹ̀mí àtàgbára yà àmọ́ ìlọ́pọ̀ ju gbogbo àwọn orí tí mo ti lò kọjá bọ̀ àyè láti gbàdá tí ó fi tó fi jọjọ tòní sẹ́ bàbá àti gbogbo tí ṣògo mi ẹ̀tọ́ mi pè mí eré mi àyè àṣọ mi àkójọ bí àwọn kọta nípa agbára àṣẹ rẹ nínú ayọ̀ àtàfẹ́ àtẹ̀mí kọ́ yàkó sì mọ̀ tí lò fún ju apá sọ́rọ̀ nínú ayọ̀ àtàfẹ́ àkó sì mọ̀ tí lò fún ju apá tó fi sọ̀rọ̀ nínú ayọ̀ àtàfẹ́ àkó sì mọ̀ tí lò fún ju apá tó fi sọ̀rọ̀ nínú ayọ̀ àtàfẹ́ àkó sì mọ̀ tí lò fún ẹ̀mí kó mọ̀ tí lò fún nípa agbára àṣẹ rẹ. Olúwa ògo tẹ́lẹ̀ lórí ọkọ̀ bẹ́ẹ̀ tí lò fún mi, orí tẹ́lẹ̀ lórí òṣèlú rẹ̀ kọ́ bẹ́ẹ̀ ṣe fún mi, àṣẹ tẹ́lẹ̀ òṣèlú rẹ̀ kọ́ bẹ́ẹ̀ ṣe fún mi. Bàbá tó ní ẹ̀mí àtàgbàdà tó ayé mi sẹ́ ọ̀yà tó ní ẹ̀mí àtàgbàdà tó ayé mi orí ọ̀fẹ́ àtàlù yà kó tó fún mi àti gbogbo tí ń ṣe ògo àti pé mi àti gbogbo pátá ní gbogbo yà kó bẹ́ẹ̀ ti gbà fún pátá ní àní tó àìsàn pàdé àkọ́kọ́ bẹ́ẹ̀ ti gbà fún mi àkóso mọ̀ tí lò fún nínú ọ̀pọ̀lọpọ̀ ọlá àtàlùfẹ́ àtẹ̀bíkú àti àti agbára rẹ àtàtìlọ́ àyè rẹ ní orúkọ Jésù Kristi. Ògo tẹ́lẹ̀ lórí olórí àwọn tẹ́lẹ̀ oṣù ní àìkọ́sì mọ̀ gbà láti mọ̀ ṣe àṣírí àti ó ti mọ̀ ológun ẹ̀rọ tí gbogbo agbára tó fi lọ́lọ́run ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọ̀rọ̀ Ọlọ́run ni wípé kí ni kí a mọ gbìnlẹ̀, ká sì mọ gbòòrò sí, ká mọ bí ká sì mọ rẹ̀ sí, ire tó sún ọjọ́ kìíní nìyẹn. Ọ̀rọ̀ Ọlọ́run òun ní wípé kí ni ohun gbogbo tó dá ó fi sí ìkáwọ́ àwọn ènìyàn láti máa jẹ́ ohun èlò fún wa. Ọ̀rọ̀ Ọlọ́run ní wípé kí ni kí àwọn ènìyàn tó dá ní àwòrán rẹ̀ ká mọ pọ̀ ní ògo àti ṣe rere, kì í sí láti mọ̀ dààmú. So káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àkọ́tún agbára àti ní ẹ̀mọ́ rẹ̀ mo béèrè fún Ọlọ́run, nínú ọ̀pọ̀lọpọ̀, nípa ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore-ọ̀fẹ́ rẹ, tún nẹ́ẹ̀mí mímọ́ àtagbára dá sínú ayé mi. Gẹ́gẹ́ bí ìrì ọjọ́ kan tí wọ́n ṣú fún mi ni, ya kí n bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀. Àìnító àti ìṣẹ́kù àní àkùnrin àṣírí ètò púpọ̀ ìbùkún àti ìgbéga àṣírí àṣírí rẹ, ọ̀rọ̀ rẹ kó bẹ̀rẹ̀ sí fìdí múlẹ̀ nínú ayé mi. Yẹn ni pé kí mọ pọ̀ ní ògo, kí mọ pọ̀ ní ọlá, kí mọ rógòlò ní gbogbo ọ̀nà. Oríire tó nira láti ṣe fún gbogbo àwọn ènìyàn, ìyá kó bẹ̀rẹ̀ sí jùlọ fún láti ṣe. Ògo ìtẹ́nìkẹ́ni òróró nínú ra mi, àkọ́bẹ̀rẹ̀ sí àṣẹ tó tẹ́nìkẹ́ni òṣèré nínú rẹ̀ kó bẹ̀rẹ̀ ṣe. Àmọ́ yé gbà àwọn ènìyàn náà gbà àwọn ènìyàn, wọ́n bẹ̀rẹ̀ sí ti pàṣẹ tèmi náà tí ẹni tí ọmọ Yorùbá lógo yẹn pé bọ́nu gbogbo tí ń ṣe ṣùgbọ́n àti ìdààmú àti ìfòòró ayé wọn. Àdúrà rẹ lọ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ mo bèrè fún ọba nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti ọba tún nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára sùn ayé mi. Bàbá, àní nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára ni mo bèrè fún, tún wọn dá sùn ayé mi ní gbogbo ọ̀nà láti tún nẹ́ẹ̀mí àtàgbára sùn ayé mi àti gbogbo agbára tó yà tún nẹ́ẹ̀mí àtàgbára ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá bẹ̀bẹ̀ mímọ́, ó yá àyè kórè lọ́pọ̀lọpọ̀ ànító àìsàn kan ní ya kọ́ bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi sẹ́ àìkú bẹ̀rẹ̀ sí kórè lọ́pọ̀lọpọ̀ ètò fọ́pọ̀ ìbùkún ògo láti wá ti kọ́ bẹ̀rẹ̀ sí ní gbogbo ọ̀nà àìtó bẹ̀rẹ̀ jáde kò sẹ́mi àní orúkọ Jésù. Ẹ̀tọ́ ọ̀rọ̀ rẹ̀ láti wípé àríwọ̀ tó dáhùn nínú wọ̀ sọ pé àyíká mọ bí káàsì mọ̀ káàsì mọ̀ gbìyànjú lórí àyè àyíká sì mọ̀ sẹ̀káwó gbogbo tí Ọlọ́run dá sẹ́yìn sínú ayé ìtọ́pọ̀ wọ́n tẹ̀sí ìjọba bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ rẹ̀ láti wípé àríwọ̀ dàmú tòkòtòkò láti mọ̀ ṣe láti mọ̀ rógòlò ni àyíká ti dàmú láti mọ̀ ráre. Bàbá, àyí ẹ̀mí mímọ́ àtàgbà ni mo béèrè fún orúkọ Jésù rẹ̀ ọ̀yà tó wọn dá sọ ẹbí ní àmọ́ ìlọ́po tí wọ́n bá ti fi lọ́rọ̀ ọ̀yà ìkórè àìlọ́pọ̀lọpọ̀ tó pọ̀pọ̀ bùkún ògo láti àti bí àṣírí òṣèré rere gbogbo ọ̀yà kọ́ bẹ̀ sí kó fún bàbá yìí. Àìní ògo tẹ̀lé òrìrì òdodo rẹ̀ kọ́ bẹ̀ sí fún mi, òrìrì tẹ̀lé òṣèré rẹ̀ kọ́ bẹ̀ sí fún mi, àṣọ tẹ̀lé òṣèré rẹ̀ kọ́ bẹ̀ sí fún mi, ìgbéga tí ó ti bẹ́ẹ̀ kọ́ ní akọ́ bẹ̀ sí tèmi nípa oore ọ̀fẹ́ àánú àtòjú rẹ̀ àti ìrọ̀wọ́ àtàtìlẹ́yìn rẹ̀ ní orúkọ Jésù Kristi pẹ̀lú ayọ̀ àtẹ̀mí gígùn àmọ́yé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ẹ̀kọ́ àmọ́ ti pàṣẹ mi dìde àkọ́bẹ̀ ti pàṣẹ tó rókò lóṣẹ̀ àìtó sì mọ yí àìtó sì mọ yí kọ́ lógo. Bàbá, tún nẹ́ẹ̀mí màtàgbẹ́dá sọ ayé mi, nà tún nẹ́ẹ̀mí màtàgbẹ́dá sọ ayé mi, Olúwa, tún nẹ́ẹ̀mí màtàgbẹ́dá sọ ayé mi, èyí nẹ́ẹ̀mí mi màtàgbára ni mo bèrè fún bàbá, tún wọ́n dá sọ ayé mi sẹ́ ọ̀yà àìní kóòrè àìkébẹ̀ kóòrè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ àìní ẹ̀tọ́ aṣọ ẹ̀kọ́ tó báyìí tí kò yóò ṣe láti máa ètò pọ̀pọ̀ ìbùkún àti gbé ayọ̀ nínú ayọ̀ àtẹ̀mí kò àìkè mọ́ orí wọn lò àìní ọmọ iye gbà nínú ọgbà ìyá kúmọ̀ sí mo ti pàṣẹ mi díẹ̀ nínú àìdólógún àgbáyé àìdẹ́ tí ó mọ yí padà sí tí ó sì mọ yorùbá tó àìwọ́ sì mọ kún fún àìtókò nínú bàjẹ́ àti nira. Bàbá, ní orúkọ tó ògo tẹ̀lé kò lórí ọkọ̀ bẹ́ẹ̀ sì ló fi nípa bàjẹ́ àṣẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ, nínú ọ̀pọ̀lọpọ̀ ìyọ́nú àti ojú rere rẹ, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ agbára rẹ sínú ayé mi, nínú ògo tó ga tó tóbi jùlọ, nínú ìṣeré tó ga tó tóbi jùlọ ní kí tí mo yan fada. Àánú rẹ nìkan ló lè ṣe, oore ọ̀fẹ́ àti oore rẹ ṣe. Agbára mi ò ká, ọgbọ́n mi ò ká, mímọ̀ ṣe mi ò ká, mọ́mọ́ yẹn kò ká, ohun gbogbo tí mo ní kò sí kíni, kò sí ìtọ́ka nínú wọn. Ṣùgbọ́n tí wọ́n bá ṣàánú fún mi, tí wọ́n bá sún fún oore mú mi lórí ọ̀fẹ́ àtàánú àti ètò òṣùlẹ̀ ìṣúná ètò ìṣúná ayé mi, kò sí ohun tí ó nira fún mi láti ṣe nínú rírógòlò, nínú ṣíṣe rere. Èyí tí mo ṣe kí Olúwa, nínú ọ̀pọ̀lọpọ̀ àánú, oore ọ̀fẹ́ àti àti ojú rere rẹ, súre sún ẹ̀mí, sọ̀rọ̀ àṣẹ sún ayé mi nínú rírógòlò, àìnú ṣíṣe rere, nínú ṣíṣe àṣírò ayọ̀. Ẹ̀yà kí n bẹ̀rẹ̀ sí ní gbèrè, kí n bẹ̀rẹ̀ sí ní tayọ. Àdúrà rẹ náà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Ọlọ́run, oore ọ̀fẹ́ àtàánú, àánú, oore ọ̀fẹ́ àtàánú ni mo béèrè fún ọ àti ojú rere. Bàbá, ní orúkọ tó ṣàánú fún mi. Àìnílò ojú rere lọ́pọ̀lọpọ̀, àánú, oore ọ̀fẹ́ àti ojú rere àti àánú rẹ sẹ́yìn àti ìyọ́nú rẹ. Bàbá, súre sínú ayé mi. Àìní ọ̀pọ̀lọpọ̀ oore ọ̀fẹ́, àánú àti ojú àti ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ. Bàbá, súre sínú mi. Àìsúre sọ̀rọ̀ àṣẹ sínú ayé mi. Ẹ̀yà súre sínú ayé mi, sọ̀rọ̀ àti agbára sínú ayé mi ní orúkọ Jésù Kristi. Àìnílò ògo, àìnílò ṣíṣe rere, ẹ̀yà kébé bẹ̀rẹ̀ sí ní pọ̀, àìkébẹ̀ sí ní agbára, àìkébẹ̀ sí ní gbilẹ̀, àìkébẹ̀ sí ní lẹ́kẹ̀sà, àìkébẹ̀ sí ní ṣàṣeyọrí gbogbo ọ̀nà ayé mi. Akọ́tọ̀ àwọn pọ̀ olóògbé oṣù pọ̀ olóògbé ọ̀nà àìkébẹ̀ tó wọlé kébẹ̀ ṣe kébẹ̀ ní àṣeyọrí gbogbo ọ̀nà ògo àìtó tí ò ní kéde òru rẹ̀ kọ́bẹ̀ sí lómi òun rẹ̀ tẹ́lẹ̀ kéde òṣè kọ́bẹ̀ sí mi àìní ìgbéga tó jẹ́ kébẹ̀ kébẹ̀ kọ́bẹ̀ jẹ́ tèmi sẹ́ nínú agbára àti òrẹ́ bàtà àánú rẹ̀ ní orúkọ Jésù Kristi. Àyè kó tó bọ̀ kún fún ìyanu àti ìgbéga àti ògo rẹ̀ tí mo ti kún fún lọ nínú àánú àti òrẹ́ bá súré sínú ayé mi, àìsàn àtàgbára sọ ayé mi, àánú àti òrẹ́ bá àti ojú rẹ̀ ni mo béèrè fún. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọgbọ́n tó lórí ẹ sọ ni ó ní: àánú mo béèrè o bàbá o, àánú mo béèrè o, àánú mo béèrè o bàbá o, àánú mo béèrè, àwíjàre mọ̀mọ́ kọ́ o, ṣàánú fún mi o.
Àánú kọ́ ni mò ń, àánú ni mo béèrè, àwáwí kọ́, àtún àwíjàre kọ́. Ọgbọ́n tí Jésù sọ ni, ó ní ẹ má ṣe jẹ́ aláròyé púpọ̀ alátòwí asán, bàbá yín tí ń bẹ lọ́run ti mọ ohun tẹ́yin fẹ́ ṣáájú kẹ́ ẹ tó béèrè. Èyí tó túmọ̀ sí wípé àánú, àánú àti òrìfà tó jùlọ Ọlọ́run lèmi àti ẹ nílò. So ká ọmọ Jésù, Olúwa, àwáwí kí ni mo tún fẹ́ ṣe, àtúnwí asán mo fẹ́ ṣe níwájú wípé kí ni, ṣàánú fún mi, fojú àánú wò mí, oore ọ̀fẹ́ rẹ bóyá àní fi bá mi ṣe, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, ayé mi kọ́ bẹ̀ sí fọ̀ nínú ògo, àní ohun gbogbo ṣe tèmi kọ́ bẹ̀ sí fọ̀ nínú ògo, kọ́ bẹ̀ sí gbilẹ̀ nínú ògo àti nínú ìṣeré tó ga tó tóbi jùlọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́, àánú, ojú àti ọ̀rọ̀ rẹ ni mo béèrè fún bàbá ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà fi bá mi ṣe, ẹ̀yà súre sínú ayé mi, sọ̀rọ̀ àti àtagbára sínú ayé mi, súre sínú ayé mi, àyè sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, súre sínú ayé mi, àyè sọ̀rọ̀ àtagbára sínú ayé mi ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà ayé mi, iṣẹ́ mi lè gbogbo ṣe tèmi pátá, àìkótó àmọ́ gbilẹ̀, kótó àmọ́ gbòòrò nínú ògo bó ti gbòòrò nínú ògo, àìkótó àmọ́ tayọ kí tó máa lékè sà kí tó máa ní àṣẹ tó ga tó yóò jùlọ. Bàbá, àní orúkọ Jésù Kristi, àìní ọ̀pọ̀lọpọ̀ oore ọ̀fẹ́, àánú àti ojú àti oore tó ga jùlọ lórúkọ Jésù. Àsúre sínú ayé mi sẹ, ẹ̀yà sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, àánú àti oore àti ọdún ẹni mo lè fi ṣe iye, àní agbára mi ọ̀ka, àní ọgbọ́n mi ọ̀ka, mímọ́ mi ṣe mi ọ̀ka, àní gbogbo tí mo ní ọ̀ka kankan. Olúwa, àánú àti oore ọ̀fẹ́ àti ọdún rẹ nìkan àní ló lè ṣe tèmi àṣẹ pé ó dá àìsúrò sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ sínú ayé mi nípa oore ọ̀fẹ́ àti àánú àti ojú rẹ tó ga jùlọ. Ayé mi, iṣẹ́ mi, ilé mi, ọ̀dọ̀ mi, wo sí ní pápátá, ẹ̀yà kó tó àmọ́ gbìyànjú nínú ògbó ti gbìyànjú lọ, kó tó àmọ́ gbòòrò nínú ògbó ti gbòòrò lọ, àkọ́tọ́ àmọ́ ta nínú ògbó ti ta lọ. Àní orúkọ Jésù, ògo tẹ́lẹ̀ kí ló kọ́ bẹ̀ sí ló fún mi, òrè tẹ́lẹ̀ kí ló ṣe kọ́ bẹ̀ sí ṣe fún mi, àṣẹ kí ló ṣe kọ́ bẹ̀ sí ṣe fún mi ní gbogbo ọ̀nà. Ẹ̀yà kí bẹ̀ sí ní gbàrí ẹ̀rù ìgbéga ìṣúná gíláàsì gbogbo wa ní orúkọ Jésù, bá ṣàánú fún mi, ní asúrò fún mi, sọ̀rọ̀ àtàgbà sọ ayé mi nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àṣọ àti ọ̀nà ẹ̀ tó ga jùlọ lórúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, lẹ́yìn rẹ, ìwọ náà tún ni, kò sẹ́lòmíràn lẹ́yìn rẹ. Látòrí tẹ̀mẹ́mọ̀ rẹ wá, bójú wolẹ̀, wo ìrora mi àti ìnira mi, wo ìpọ́njú èyí tí àwọn ẹnìkan pọ́n mi lójú, ṣàánú fún mi, ṣíjú àánú rẹ wò mí, fi oore ọ̀fẹ́ rẹ tó ga tó lè gbé tó fi bá mi ṣe. Ó yá, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ sínú ayé mi ní gbogbo ọ̀nà. Yá kí bẹ̀rẹ̀ sí ní gba ẹ̀rí ayọ̀. Gbogbo tí ń ṣe ìlérí àti májẹ̀mú ayọ̀ rẹ kó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe nínú ayé mi. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, àní bójú wẹ̀ látòrí tẹ̀mẹ́mọ̀ rẹ wá, wo ìrora àti ìdààmú mi, àní wo ti ẹ̀gàn táyé gàn mi. Bàbá, àní ṣàánú fún mi, àní ṣíjú àánú rẹ wò mí, àní oore ọ̀fẹ́ rẹ bá mi ṣe látòrí tẹ̀mẹ́mọ̀ ní orúkọ Jésù. Ó yá, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi, ó yá, súre sínú ayé mi, ó yá, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi níbi gbogbo. Ó yá, kí bẹ̀rẹ̀ sí ní gbáre, àní láti gbogbo kí bẹ̀rẹ̀ sí ní gbáre, àní ìran tó ká kí bẹ̀rẹ̀ sí ní wọn gbà, ìtẹ̀síwájú tó ká kó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi sẹ́, àní ìgbẹ́ tó ká bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi ní orúkọ Jésù Kristi. Àìláìmú yàkàdá ẹni gbogbo tí ń ṣe àṣírí ẹ̀yọ̀ owó rere gbogbo, ẹ̀yà kọ́ bẹ̀rẹ̀ sí rọ̀ láti mọ̀ ṣe. Bàbá, súre sínú ayé mi, ẹ̀yà sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, àìsúre sínú ayé mi nínú ọ̀pọ̀lọpọ̀ àánú, oore ọ̀fẹ́ àti ọdún rẹ̀ sẹ́. Bàbá, súre sínú ayé mi, ẹ̀yà sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, kọ́ bẹ̀rẹ̀ sí ní kígbẹ́, kọ́ bẹ̀rẹ̀ sí gbáre, àní ìtẹ̀síwájú rẹ̀ kọ́ bẹ̀rẹ̀ sí báyìí báyìí ṣẹlẹ̀ sọ́jọ́ àmì gbogbo tí wọ́n bá ta lọ orúkọ Jésù nínú ògo tó ká tó tóbi ọjọ́ ìgbó tó lọ. Ẹ̀yà kì bẹ̀rẹ̀ sí bẹ́ ìrànlọ́wọ́ gbogbo sí mi láti fi gbogbo láti mọ̀ ẹ̀gbáyà, àní láti mọ̀ fún ológun, láti mọ̀ gbé, láti mọ̀ dájú mọ̀ ní àṣọyẹ tó ga jọ. Ẹ̀yà àìkú bẹ̀rẹ̀ sí wọn báyìí nínú ọ̀pọ̀lọpọ̀ àánú ẹ̀. Bàbá, ṣàkóso mi, súre fún mi, sọ̀rọ̀ àti agbára sínú ayé mi sẹ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo gba ìre Ọlọ́run, àṣẹ àti agbára Ọlọ́run fìdí múlẹ̀ nínú ayé mi nípa oore ọ̀fẹ́ àtàánú rẹ̀ ní gbogbo ọ̀nà. Ẹ̀yà, mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò nínú rírògòrò, mo bẹ̀rẹ̀ sí ní tayọ nínú rírògòrò àti nínú ṣe rere. Ògo tẹ́nikẹ́ni ò rí lò nínú ọ̀ràn mi, èmi bẹ̀rẹ̀ sí ní rí lò. Oore tẹ́nikẹ́ni ò ṣe rí nínú ọ̀ràn mi, èmi bẹ̀rẹ̀ sí ní ṣe. Àṣeyọrí tó lógo tó ga tẹ́nikẹ́ni ò ṣe rí nínú ọ̀ràn mi, èmi bẹ̀rẹ̀ sí ní ṣe báyìí ní gbogbo ọ̀nà lábẹ́ bó ti wù ní gbogbo ọjọ́ ayé mi nínú ayọ̀, àlàáfíà tẹ̀mí gígùn pẹ̀lú ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn Ọlọ́run. Láyé ẹni tó dá mi dúró kò sí mọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo gba ìre Ọlọ́run alààyè àní àti àṣẹ ọ̀rọ̀ rẹ̀ sínú ayé mi, ó fìdí múlẹ̀ nípa oore ọ̀fẹ́, nípa àánú, nípa ojú àti ọ̀nù rẹ̀. Kì í ṣe nípa pé bí mo pa àbí mo dá àbí mo dá àbí mo yẹ, ṣùgbọ́n nípa àánú àti oore ọ̀fẹ́ àti ojú rere. Àní mo gba ìre Ọlọ́run alààyè, mo gba àṣẹ ọ̀rọ̀ rẹ̀ sínú ayé mi, ó fìdí múlẹ̀, ó sì gbilẹ̀ ní orúkọ Jésù Kristi. Àní gbogbo ọ̀nà àbẹ̀ gbogbo tó àní ìbẹ̀rẹ̀ sí gbọ́rọ̀ Dídògo, àní mo bẹ̀rẹ̀ sí ní ṣe rere, àní mo bẹ̀rẹ̀ sí ní tayọ, àní mo bẹ̀rẹ̀ sí fọhùn, àní mo bẹ̀rẹ̀ sí ní àṣírí ayọ̀. Ògo tẹ́nikẹ́ni òrí lóore àìní ló ràn mí, àní bẹ̀rẹ̀ sí ní rí lò. Òòrè tẹ́nikẹ́ni òṣèlú rọ̀ mi, èmi àní mo bẹ̀rẹ̀ sí ní rí ṣe báyìí. Àṣẹ tẹ́nikẹ́ni òṣèlú rọ̀ mi, àní bẹ̀rẹ̀ sí ní ṣàṣeyọrí báyìí. Àní gbogbo ọ̀nà lábẹ́ àkóso bó ti wò rí pẹ̀lú ògo tó ga, pẹ̀lú ẹ̀mí síta ayọ̀ tó ga jùlọ, ó ní gbogbo ní orúkọ ti Jésù Kristi, nípa àánú, oore ọ̀fẹ́ àtòjú àti ìrànlọ́wọ́ alààyè àti àṣẹ ọ̀rọ̀ rẹ̀ àti tó ti fìdí mẹ́rin ayé mi ní orúkọ ti Jésù Kristi. Àìní okòwò wọn kò tó ṣe, àìbẹ́nikẹ́ni kan kò tó ṣe, àìní láti dá mi dúró, àbí láti mú wálẹ̀ mọ́, àbí láti pàṣẹ ní orúkọ ti Jésù Kristi. Àánú, àwọn oore ọ̀fẹ́ àti ọ̀nà Ọlọ́run rẹ̀ àti àṣẹ àti ìrí agbára Ọlọ́run alààyè nínú ayé mi, ó yá ọsùn àyè gbà mí. Àìní mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò, mo bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀, àìní mo bẹ̀rẹ̀ sí ní tayọ, àìní mo bẹ̀rẹ̀ sí ní lékèsà, àìní ṣiṣọ́rọ̀, àìní rògbòlò, àìní ṣàṣírí ayọ̀, àìní ní òru nínú ẹ̀rí ẹ̀ tó ga tó lògo jùlọ, àìní pọ̀ ní kọ̀kọ́, àìní rí ìrànlọ́wọ́ tó ga tó tóbi tó lágbára jùlọ gbà, àìní láti gbogbo wa nípa agbára àti oore bàtà ní Ọlọ́run ní orúkọ Jésù Kristi. Ògo tẹ́kẹ̀lé orí ọ̀nà, àìní mo bẹ̀rẹ̀ sí ní rẹ̀, òun tẹ́kẹ̀lé oṣù náà bẹ̀rẹ̀ sí ní ṣe báyìí, ìgbà aṣọ tẹ́kẹ̀lé oṣù náà mo bẹ̀rẹ̀ sí ní ṣe báyìí, àìní ìgbéga tí òde bẹ́ẹ̀ kẹlẹ̀ mẹ́rin gbà báyìí lẹ́ni ní gbogbo ọ̀nà ìmọ̀lẹ̀ kẹta, àìní ìdíwọ́ àbí tẹ́lẹ̀ bàtà kò tún ṣe fún mọ́lá àtìlẹ́lẹ́ bẹ́ẹ̀ ni orúkọ ìbá àṣọ lóṣogbo ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ sí kẹ́mi láti mọ tíṣà mi fún mi, nítorí pé ìdí èyí lọ́rọ̀ sí gbé yín kalẹ̀ fún mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi nípa oore ọ̀fẹ́ Ọlọ́run láti fi agbára àti àṣẹ fún mi, àì láti mọ fàtó àti láti mọ fàlú rẹ̀, àní ní gbogbo tó bá ti lè àní òjìlé lọ́run ọ̀yá àní àṣàṣì gbé yín kalẹ̀ nítorí tèmi, nítorí ìdí èyí lọ́run fi gbé yín kalẹ̀. Gbogbo ẹ̀yà áńgẹ́lì ẹ̀yọ̀ oníṣẹ́ oníròyìn ayọ̀ mi, àì láti mọ tíṣà mi fún mi ni, láti mọ pọ̀, láti mọ pọ̀ ní òwò àti ìṣòro nígbà gbogbo. Ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ tíṣà mi fún mi ní orúkọ Jésù. Gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi ní orúkọ Jésù, mo pàṣẹ mi ò dábàá. Ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ tíṣà mi fún mi ní orúkọ Jésù, mo pàṣẹ mi, ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ tíṣà mi fún mi. Àìní tó pé àìsí àwọn ọlọ́sà ti gbé kalẹ̀ nítorí tèmi ni, àìní àṣà àti bàjẹ́ bọ́lá oṣù di èyí, àìní gbàgbọ́ láti gbogbo àìní ẹ̀bẹ̀ kan ẹ̀bẹ̀ ìmúrò yàrá fún mi sẹ́, àìní láti gbogbo àìní ẹ̀bẹ̀ tó kó lọ́wọ́ fún mi ní orúkọ Jésù, ẹ̀bẹ̀ kan láti mọ̀ sọ ìjọba yẹn fi lẹ́yìn pàṣẹ pé àìní ẹ̀bẹ̀ kì yóò ṣaláàdó olóore kan, ìjọba àti gbé yín kalẹ̀, àìní láti mọ kó lọ́wọ́ fún mi, láti mọ fi gbogbo tọkàn fún mi, ẹ̀bẹ̀ kan láti mọ tí a ayé mi akọ́tọ̀ pẹ̀lú bó ti mọ̀ lọ́wọ́, ayé kó tó pẹ̀lú ṣe bó ti mọ̀ lọ, ayé kó tó àmọ̀ fọ́ ní bó ti mọ̀ lọ, ẹ̀rí ayọ̀ kó tó lóko tó ayọ̀ kó tó bàjẹ́ tí mo ṣe tẹ̀mí lọ yóò gbogbo bí kí ni tẹ̀lé ẹ̀ láàbẹ̀ kọ́ àìkẹ́sì wọn kó àjọ kẹ́sì wọn bá jọ wá fún mi sẹ́ ní orúkọ Jésù Kristi kó gbèrú sọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹni tẹ́ pẹ́ ní ìkà ayọ̀lẹ́nu anára ègún ẹgbà tí májẹ̀mú ràn, mo rán yín létí wípé àní ní ti èmi, ẹ kò ní ẹ̀tọ́ àti iṣẹ́ kankan tẹ́ lè ṣe mọ́, àbí nítorí ohunkóhun kan ṣiṣẹ́ tèmi, ẹ kò ní ẹ̀tọ́ àṣẹ kankan tẹ́ lè ṣe mọ́. So tẹ́ bá wá kọ̀ tẹ́ ní ẹ̀sìn àti jáwọ́ àti ronúpìwàdà, èmi ò dábàá, mo pa láṣẹ ni. Fáráò kò mú jẹ nítorí pé ó kọ̀ láti dè iná àwọn ọmọ Ísírẹ́lì. Ó àwọn tí wọ́n kóra wọn jọ sí Mósè, wọn ò mú jẹ, ilẹ̀ lanu gbé wọn mì. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, àwọn tí wọ́n kóra wọn jọ sí Dáníẹ́lì, wọn ò mú jẹ, ilẹ̀ lanu gbé wọn mì. Àwọn tí wọ́n lọ sọ Méṣákì, Ṣádírákì, Àbẹ́dínígò sínú iná, òrùn náà ló jó wọn run tẹrú tẹrú láì kú kankan. Wọ́n paláṣẹ gbogbo yín pátá yá, àti ẹ̀yin àti ilé àtọ́nà àti gbogbo agbára àti ìjọba yín pátá, ẹ̀rùn dànù. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi. Àìnípa oore ọ̀fẹ́ àtàwọn Ọlọ́run aláṣẹ, èmi jẹ́ òmìnira, àìní èmi jẹ́ ọmọ Ọlọ́run, àìní mo ti dájú ogun Ọlọ́run pẹ̀lú nípa ikú àìtàjẹsílẹ̀ Jésù Kristi. Jésù wá, Jésù ní gbogbo iṣẹ́ ìṣòro. Ẹ̀yin ègún ẹgbà tí májẹ̀mú ràn, ẹ̀yin ìka ẹ̀yẹ níbi, ẹ kò ní àṣẹ àtẹ̀tọ́ kankan lórí ayé rẹ̀ lórúkọ nǹkan ṣe tèmi. Ìjẹ́ tẹ́ bá wá kọ̀ àtẹ ní ẹ̀ṣin tá àtijọ́ àti orúkọ padà, ẹ gbọ́ o, àní Fáráò oòrùn dànù láìsí àánú. Àwọn tí wọ́n kóra jọ sí Mósè, àní wọ́n rún dànù ní àsán nù. Àní àwọn tí wọ́n tẹ̀tẹ̀ mọ́ Daniel aláṣọ tó kùnú, àní wọ́n rún dànù láìsí àánú. Àwọn tí wọ́n sọ Méṣákì àti Àbẹ́dínígò náà, àní láìsí àánú ni wọ́n rún dànù. Ọ̀yá ẹ̀yin náà, àní tẹ́ kó àjọpọ̀ nítorí tèmi, àní tẹ́ sọ pé ẹ kò sí láti jáwọ́ nínú ibi àti nílẹ̀ àti ọwọ́, nítorí pé mi ò ṣe dá dúró mọ́, àní tó pé mi ò ṣe dènà náà mọ́, èyí tó pé mi ò ṣe takò mọ́. Àní oore ọ̀fẹ́ tàbí Ọlọ́run ti gbà mí dá mi láì pọ́pọ́tà, àní ibi tó ń fọ́, tó ń gbẹ̀rẹ̀, tó ń lékè, tó ń ṣàtúnṣe gbogbo nínú ògo tó ká tó dàbí jọ, mọ pàṣẹ ní orúkọ sí ẹ̀rọ dànù, àní ẹgbin dànù. Nítorí pé àti àwọn Ọlọ́run ti fìdí ẹ̀ múlẹ̀ nípa tèmi wípé kíni, àní ẹnikẹ́ni kan àní kò gbọdọ̀ ṣe lọ́nà mọ́, ẹni tó bá yọ mí lẹ́nu owó yọ lẹ́nu, ẹni tó bá gbógun tèmi wọ́n parun. Nítorí pé ìjọ ìyọlọ àbí ní àbí gbógun tì fún mi sẹ́, àní bí wọn kó kẹwàá ọ̀dọ́ kó ẹ̀rọ dànù ní orúkọ Jésù, àní ẹ̀rọ dànù, àní orúkọ Jésù ẹ̀rọ dànù. Gẹ́gẹ́ bí a ṣe fìdí rẹ̀ múlẹ̀ pé gbogbo yẹn ẹ̀ dògbò bí ẹ̀wò, àní ẹ̀ tí bá mi jà tí ń bọ̀ ojú yọ mí lẹ́nu ní orúkọ Jésù, àní ẹ̀ dògbò ẹ̀ di oúnjẹ fún kòkòrò rẹ̀, ẹ̀ní ẹ̀ dògbò bí ẹ̀wò ẹ̀ di oúnjẹ fún kòkòrò rẹ̀ ní orúkọ Jésù Kristi. Àánú kákòlò ayé, olùfẹ́ kákòlò ayé, àní ṣòwò dànù láì sí àánú àti olùfẹ́ kankan. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, agbára rẹ, ìjọba rẹ, àṣẹ rẹ, ilé ẹ̀mí mímọ́ rẹ, pẹ̀lú oore ọ̀fẹ́ àtàánú ẹ̀ tó ga jùlọ ni mo fẹ́. Àtúbọ̀ sọ̀kalẹ̀ bó sọ̀kalẹ̀ tó àti wá lọ. Àtúbọ̀ jẹ́rìí agbára bó ṣe jẹ́rìí agbára rẹ láàrin iwájú àti wá lọ. Àtúbọ̀ fi tóbi rẹ hàn, àtúbọ̀ mọ bùkún ayé rẹ kan, àtúbọ̀ fi oore ọ̀fẹ́ àtàánú ẹ̀ sóòrò ìṣòro àtàgbà sínú ayé láti mọ mú káyọ̀ kan tó mọ gbòòrò inú ògbó bó ṣe gbòòrò lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá ọba ẹ̀mí mímọ́ mẹ́ta lọ́kan, agbára rẹ, àṣẹ rẹ, ìjọba rẹ, àánú, oore ọ̀fẹ́ àti oore tó ga tóbi jùlọ, èyí tó fi jẹ́ Ọlọ́run àní tí gbogbo ayé fara tí kò fara tí kankan. Bàbá ayápọ̀ sọ̀kalẹ̀ tí mo sọ̀kalẹ̀ Jésù tí gbogbo agbára ọ̀run àti tó wà ní kọ̀ọ̀bọ̀ ẹ̀ túbọ̀ gún wá sáré bẹ̀rẹ̀ sùkúrò láàrin wa àní ní ọ̀tún ẹ̀ túbọ̀ jẹ́rìí agbára rẹ, jẹ́rìí agbára wa nípa ẹ̀kọ́, nípa oore, nípa ẹ̀yẹ, nípa ìbánisọ̀rọ̀, àní nípa gbígbà wa sọ̀rọ̀, nípa ṣíṣí wa ní èso òṣèṣì fẹ́ yẹn, àní láti mọ̀ bùkún, àní láti mọ̀ sùúrù sọ̀rọ̀ wa. Olúwa Ọlọ́run ayé rẹ bàbá mi mọ́ ní orúkọ Jésù Kristi. Àìní ìṣọ̀rọ̀ ẹ̀ túbọ̀ gún wa sáàrin wa, ẹ̀ túbọ̀ darapọ̀ mọ́ wa tí gbogbo agbára yìí, tí gbogbo àṣẹ, tí gbogbo ìjọba yìí, ẹ̀ túbọ̀ darapọ̀ mọ́ wa, ẹ̀ túbọ̀ ṣàṣepọ̀ tó ga tó lògò ju ayé wa, ẹ̀ túbọ̀ fi túbọ̀ agbára hàn sí tiwa ní àṣepé kọ́ọ̀gù yóò túbọ̀ jẹ́ ti mo jẹ́ tí ayé nìkan wa, ẹ̀ túbọ̀ sọ̀rọ̀ ẹnìkan wa níbẹ̀ ṣe ní rere lọ, ẹ̀yìn ká túbọ̀ rí ìyanu àtàgbà tí omi bá ṣe lọ, kọ́ọ̀gù yóò sì mọ̀ jẹ́ bó ṣe ti lọ. Àìnígbà gbogbo ọjọ́ gbogbo ibi kíbi yóò pọ̀ kẹ́nìkan wa ìyẹn àtàwọn àtàwọn nígbà àtàwọn tí wọ́n wá tí wọ́n wà ọ̀nà ẹ̀yìn kí gbogbo ènìyàn àìkọ́ mọ rí ògo ọlẹ́wà àti omi nínú ayé wa, oore ọ̀fẹ́ àtàánú yín, ìyọnú àtọ́jú àtọ́rẹ́rẹ́ yín, orí àìkó túmọ̀ tó fẹ́ nìkan wa nígbà gbogbo lójoojúmọ́, àánú ìyọnu kó túmọ̀ jẹ́ nìkan wa nígbà gbogbo, orí akógo yóò sì mọ̀ jẹ́ ti ayé nìkan wa kó túmọ̀ polongo tó lóye ti polongo lọ, àìkẹ́ nìkan ó sì mọ̀ ní ẹ̀rí tó ga tó lógo jọ ní ọ̀tún ní ọ̀tún ẹ̀yà mọ́ fún àtàwọn ẹ̀kọ́ ní ayé wa, ògo yìí kó sì mọ̀ jẹ́ ti Ọlọ́run alààyè nígbà gbogbo. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, gbogbo ògo àti mo dá padà sọ́dọ̀ rẹ fún àṣepẹ́ tó tuntun ṣe ní ayé mi ní ọjọ́ tòní. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo àti ìyìn èmi dá padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣé o, mo sọ wípé o ṣé o, mo sọ wípé o ṣé o. Àjùlọ bàbá gbàgbà ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn fún dídára rẹ sí mi ní gbogbo ọ̀nà, àì fún dídára sí mi nígbà gbogbo ọjọ́ gbogbo, èyí fún dídára tí wọ́n tún dára sí mi, tí wọ́n tún ṣe mí ògo tuntun lọ́jọ́ tòní, àì fún èrè ayọ̀ tí wọ́n tún ṣe ayé mi lọ́jọ́ tòní, fún àṣẹ agbára rẹ tí wọ́n tún sọ sí ayé mi lọ́jọ́ tòní, àì nípa oore ọ̀fẹ́, àánú, ojú àti ìyọ́nú rẹ̀ tọ́ka tí ó lè tó lójú wọn, ìjẹ́ pé ayé mi tún wọnú ògo tuntun lọ, ìgbéga tuntun lọ, ìṣeré tuntun, ìjẹ́ pé àìní ògo tẹ́nikẹ́ni orí òun nínú mi adótìmẹ̀ jíjó fún mi, oore tẹ́nikẹ́ni òṣèré nínú mi ó ti bẹ̀ ṣe fún mi, àìní ìgbéga tí ó ti bẹ́ẹ̀ nìkan nínú ó ti bẹ̀ dé bá mi ṣe. Olúwa ọmọ ṣe Olúwa ọmọdé gbogbo padà sọ̀rọ̀ fún àánú, oore ọ̀fẹ́ àti olúwọ̀n yẹn, èyí tí mo rí gbà lọ́dọ̀ rẹ, èyí tó fi sọ àṣepẹ́ inú ayé mi, èyí tó fi sọ àṣepẹ́ ayé mi, ìjẹ́ pé èmi ò ṣe jáde, èmi ò ṣe jẹ́, èmi ò ṣe jẹ́ lọ́rọ̀ mọ́, àìní láti mọ ṣoríire, àìní láti mọ rógolo, láti mọ gbòòrò ṣe, àìní láti mọ lékè sá, àìní láti mọ jí orí, àìní láti mọ lè jẹ́ ẹ̀rọ, àìní gbogbo ọ̀nà, àìní láti lè rí gbogbo ògo mi pàpàtà, àìní láti mọ rí wọn lò, àìjẹ́ pé gbogbo tí ń ṣe èdè pátápátá àyè ó jákòó ayé wọn ta, èmi sì dòmìnira pátá nínú rẹ, àní ọmọ àti àjogún rẹ pátá, ògo ni fún ọmọ yìí fún ògo rẹ, nítorí pé títí láíláí èmi ó sì mọ bẹ́ẹ̀ mọ gbòòrò nínú ògo òṣìṣẹ́ ọba àwọn ọba. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ògo ni fún Olúwa lókè ọ̀run, Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, aláṣepé tó tún ṣe àṣepẹ́ nínú ayé mi àti ẹ̀yin ní ọ̀tún ní rere, fún ire àti àṣẹ agbára rẹ̀ tó tún sú sínú ayé wa, tó sì fi di rẹ̀ múlẹ̀. Ìjọ pé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, ìbùkún yóò mọ jẹ́ tẹnì kọ̀ọ̀kan wa ní ìwọlé, ní ìjáde àti nínú gbogbo tẹnì kọ̀ọ̀kan wa bá ṣe. Ògo yóò sì mọ jẹ́ tirẹ̀ láì àti láíláí ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Má ṣe gbàgbé ìjọ Sátidé lọ bọ́ síjọ́ 15, èyí tí ń ṣe ìyìn ọlọ́jọ́ kan láàrin oṣù. So mo ní ìgbàgbọ́ àti ìdánilójú pé o ti múra sílẹ̀. Eléyìí ní ìsìn kan jẹ́ tuntun, gbogbo wa la sì mọ̀ pé gbogbo ọjọ́ 15 oṣù, ìyìn ọjọ́ kan láàrin oṣù ló jẹ́. So ẹ jẹ́ ká túbọ̀ múra ju bá ṣe múra sílẹ̀ lọ. Wo gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń sọ, láti irun orí rẹ̀ dé èékánná ẹsẹ̀ rẹ̀, yọ̀ǹda gbogbo tí Ọlọ́run dá mọ́ tó fi ń pè ọ́ lénìyàn láti dárayá, láti bẹ̀rẹ̀ sí gbáradì di ọjọ́ yẹn, láti yin bàbá yẹn, láti dá gbogbo owó padà sódò, láti fi títóbi rẹ̀ hàn fún gbogbo àgbáyé, láti jẹ́ kó di mímọ̀ fún gbogbo èèyàn wípé tí òun nìkan ló yẹ láti mọ yìn. Kò yẹ oṣó, kò yẹ àjẹ́, kò yẹ èmèrè, kò yẹ ẹlẹ́bọlókun, kò yẹ aláfà, kò yẹ aláwo, kò yẹ ìmáàmù, kò yẹ pásítọ̀, kò yẹ wòlíì, kò yẹ bàbá àtìyá. Wo èmi gangan, ẹ̀yọ àwa gangan fúnra kálukú ara wa, kò yẹ nìkankan wa. Òun nìkan lógo àti yẹn tó pé tí ó bá sí òun, ta la wa, ta lèmi, ta ni wọ́? So ti rí, so ìdí tó fi yẹ ká yìn nìyẹn, tó fi yẹ ká dá gbogbo padà sọ́dọ̀ rẹ̀, nítorí pé oore ọ̀fẹ́ àtàánú rẹ̀ ló fi bá wa ṣe. Débi oore ọ̀fẹ́ àtàánú rẹ̀ láti tó ń béèrè, ó sì tún fi fún wa lójoojúmọ́ láì wo ti ìwà àti gbogbo wa. So ṣetán láti yin Ọlọ́run gidi gan.
Ní ọjọ́ yẹn, agbára àti okun àti ìmísí mẹ́ta nìkọ̀ọ̀kan wá ní láti lè yìn Ọlọ́run sí ìyọ̀dà fẹ́ nìkọ̀ọ̀kan wa. Bẹ́ẹ̀ ni orí kò yí padà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Èyí tó wá sí pẹ̀tẹ́ dàbí rẹ̀, òun náà ní ìjọba ọ̀run. Má ṣe gbàgbé. Máa kíyèsí ìwà rẹ, ọ̀nà rẹ, ohun gbogbo tó ń ṣe. Ṣé o sì tún wà lójú ọ̀nà títọ́ Ọlọ́run? Ṣé o tí kúrò lójú ọ̀nà? Máa kíyèsí kó sì máa bi ara rẹ nígbà gbogbo. Kó wá máa rán Ọlọ́run létí, Olúwa, dákun, má wò mí níran o. Tí mo bá ti kúrò lójú ọ̀nà rẹ, fi oore ọ̀fẹ́ àtàánú rẹ dá mi padà bọ̀ sípò. Má ṣe jẹ́ kí n sọnù. Má ṣe jẹ́ kí n kùnà ìjọba ọ̀run. Oore ọ̀fẹ́ àtàánú tí mo nílò láti lè fi ìjọba ọ̀run sílẹ̀ jẹ́, Olúwa, yọ̀ǹda rẹ̀ fún mi. Ní ọ̀tún, mo béèrè fún ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tún nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Èyí ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀ nítorí pé kíni, ìṣẹ́jú ìṣẹ́jú lẹ́nu kọ̀ọ̀kan wa ń dẹ́ṣẹ̀. O lè mọ̀, o lè mọ̀ mọ̀, ṣùgbọ́n lábẹ́ àkóso bó ti wù kó rí, ẹlẹ́ṣẹ̀ ni wá. Ọgbọ́n tó wí ni, ó ní sẹ́, àní, bóyá ti pé wèrè Ọlọ́run ó ju ọlọ́gbọ́n ayé yìí lọ. Èyí tó túmọ̀ sí wípé kíni, kò sí bí èèyàn ṣe lè mọ́ tó, kò sí bí èèyàn ṣe lè pa òfin mọ́ tó, èèyàn sì tún jẹ́ ẹlẹ́ṣẹ̀ síbẹ̀. Lábẹ́ àkóso bó ti wù kó rí. Èyí ló jẹ́ kó sọ wípé kíni, ẹni tó bá ní òun kì í ṣe ẹlẹ́ṣẹ̀, ó mú Ọlọ́run lékè. Ṣé ìwọ fẹ́ mú Ọlọ́run lékè? Èmi ò sí ń bẹ̀ o, èmi ò mú Ọlọ́run lékè ní tèmi. So, mo ń béèrè fún ìwẹ̀nùmọ́ àti oore ọ̀fẹ́ àtàánú àti ojú Ọlọ́run lójoojúmọ́ láti lè fi ìjọba ọ̀run ṣe tó pé nípa oore ọ̀fẹ́ àtàánú ni. Tó bá yẹ pé nípa ti iṣẹ́ ni, kò ṣiṣẹ́ nìkankan wá tó pé o. Nípa àánú àti oore ọ̀fẹ́ nìkan. So àánú àti ọ̀fẹ́ nìkan mo béèrè fún àti àkọ́tún agbára àti ní ẹ̀mí mímọ́. Ọlọ́run sì yọ̀ǹda rẹ̀ fẹ́ nìkọ̀ọ̀kan wa ní orúkọ ti Jésù Kristi. Ìjọba kò ní bọ́ sọnù mọ́ wa lọ́wọ́. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Èmi gbàgbára ẹ̀mí mímọ́. Ayé mi fọhùn nínú ògo lábẹ́ bó ti wù kó rí. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Èmi gbàgbára ẹ̀mí mímọ́. Ayé mi fọhùn nínú ògo ní gbogbo ọ̀nà. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Èmi gbàgbára ẹ̀mí mímọ́. Ayé mi fọhùn nínú ògo títí láéláé. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, apanupọ̀ gbogbo wa pátápátá, a sọ wípé o ṣé, ìyẹn àwa tá a wà níbí àtàwọn tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n wò wá, mẹ́ta lọ́kan lórúkọ Jésù, gba ọpẹ́ àti ìyìn wa. Títí láwọn mọ̀ yàn láwọn gbọ́ orúkọ rẹ ga ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó ṣòro fún wa, ó bùkún wa. Nínú ìrìnàjò ọjọ́ tòní, a kórè lọ́pọ̀lọpọ̀, a bá àánú pàdé lọ́pọ̀lọpọ̀, oore ọ̀fẹ́ àtàánú àti ojú rere, a bá pàdé lọ́pọ̀lọpọ̀ ní gbogbo ọjọ́ ayé wa, nínú ògo, nínú ọlá, nínú oore gbogbo pátá, láti mọ ìgbìlẹ̀, láti mọ gbòòrò. Ògo tẹ́nikẹ́ni ò rí lò nínú rẹ nìkọ̀ọ̀kan wa, kálukú wa bẹ̀rẹ̀ sí ní rí tiẹ̀ lò báyìí. Oore tẹ́nikẹ́ni ò ṣe nínú rẹ wa, kálukú bẹ̀rẹ̀ sí ní rí tiẹ̀ ṣe báyìí. Àṣẹ tẹ́nikẹ́ni ò ṣe nínú rẹ wa, kálukú bẹ̀rẹ̀ sí ní rí tiẹ̀ ṣe báyìí. Àní ìgbéga tí ó ṣẹlẹ̀ nínú rẹ nìkọ̀ọ̀kan, ó sì bẹ̀rẹ̀ sí dé báyìí nìkọ̀ọ̀kan báyìí látàkókò lọ. Nípa oore ọ̀fẹ́ àtàánú àti ojú àtàgbára rẹ. Ìjọba ọ̀run, oore ọ̀fẹ́ àtàánú àti ojú rere àti agbára àti okun tẹ́nìkọ̀ọ̀kan wa nílò láti lè fi ṣe ìdá àfi ní dẹni ìtanù. Ó yá, ó yọ̀ǹda rẹ̀ fún wa. Gbogbo ògo sì jẹ́ tọlọ́run alààyè ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fún Ayọ̀kẹ́.
Amen. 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 Amen.